Yẹmi, ó ṣe, mo dúpẹ́. Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálẹ́lẹ́lẹ́ lálẹ́.
So ẹjọ́ ìmẹ̀yìn àti wà ọ̀la.
Let's go. Let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ló wà á ní ìdá màṣá.
Yeah. Túndé dá ìró Ọkọ̀ tí ìbí Yẹmí, ó ṣé, mo dúpẹ́.
Bí ìbá ti sọ bẹ́ẹ̀ náà kò bóyá mo ti dá. Ẹ̀ tẹ̀ kó ọ̀rọ̀ ayé ti.
Túndé dá ìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́. Ìbáríwò ìbí Yẹmí bẹ́ẹ̀ ṣá mo bá ròde jọ. Ó ṣe ọmọ nílùú yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹ ṣé àdúpẹ́ òòjọ́. Abíọ́lá Fújì méjọ rẹ o bífẹ́ fírí. Láì ló forin sí mi lẹ́nu, ó ní kí n ṣáà máa kọrin lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pátá, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni o. Ìmọ́lẹ̀ ò ṣe, mo dúpẹ́ náà. Ah, ọmọ olùṣọ́ ọkọ̀tọ́lá bèbí mi, owó bàbá ti ṣe mí lóore, ohun wọn pátápátá náà sanwó mi. Abíọ́lá mi Fújì méjọ, ẹ ṣé, mo mà dúpẹ́ o, ẹ ṣé, mo mà dúpẹ́. Yọkùn ọlá Pọ̀lù, ó ṣé o, àtẹ̀dùrú mi, ó ṣé, mo dúpẹ́. Bámi tọ́jú.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, eléyìí tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ̀yin jàmọ́ ẹ mọ̀ gbé máikrófóònù etí. Gẹ́gẹ́ bí ìṣe wa, adé o, adé sórí ètò àtúgbèdé ọ̀rọ̀ tó ń lọ la pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ti wà lórí ìlà, ẹ má gbàgbé bá a ti máa ń ṣe pé ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, àwọn èèyàn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n ti jẹ́ ká sọ̀rọ̀, wọ́n ti ṣí àì rẹpẹtẹ, àmọ́ síbẹ̀síbẹ̀ a nídìí ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin èèyàn, ìfọwọ́sowọ́pọ̀ yín tá a nídìí. Ẹ gbójú òkè, ẹ gbójú òkè, ẹ̀yin méjèèjì lẹ̀ ń gbójú sá.
Bẹ́ẹ̀ ṣe láwọn èyí tí ń ṣe, àwọn kan ti ń ṣe ẹ̀.
Ẹ̀yin náà tó ń ṣí ẹ̀. Ẹ̀yin tó wá ṣẹlẹ̀ sí ni pé ẹ̀yin
Káwọn èmi ló kàn kán tètè máa wọlé o.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ìlà pátápátá, ẹnì kọ̀ọ̀kan ẹ bá wa ṣí ẹ̀, ó kéré tán 10 10 times. Ṣẹ̀rí final la fẹ́ gbálẹ̀ ní o, ẹ̀yin Yorùbá Nation.
Bàbá.
DJ Babs yín ṣe birthday. Ẹ̀yin Yorùbá Nation, DJ Babs yín ṣe birthday. Ẹ̀yin ayé bọ̀bọ̀.
Ẹ má dárúkọ àwa èmi ló kàn.
Ká má ti dárúkọ yín.
Ẹ má dárúkọ àwa torí àwa ò lè bá Odùduwà Nation ṣe bẹ́ẹ̀ dé pọ̀.
Ṣé ń gbọ́?
Kí ló dé tẹ̀ fi lè bá ṣe birthday papọ̀?
Ṣé ń gbọ́?
Àwọn àákàn kí wọn ṣùgbọ́n àwọn ò lè bá wọn ṣe bẹ́ẹ̀ dé pọ̀.
Kí ló dé tẹ̀ fi sọ pé Kí ló dé tẹ̀ fi sọ pé àwọn Yorùbá
Ṣé ń gbọ́ o? Aláàjì, tí mo yẹ máa sọ fún yín pé wọn ò fẹ́ bó lórí ire yọ̀ nìyẹn.
Kí ló dé tí
Ọkọ̀ lè kí wa ni, àmọ́ tó bá jẹ́ pé ikú ní í sìn, ẹ̀rí wọn tó máa gbé bullion van débẹ̀, tó máa gbé bullion van wá bá wa pé à èèlò ni yóò máa ná wọn kíní kan kíní kan.
Owó la máa fi búlẹ̀ ọba
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Sọ̀rọ̀ nìyẹn.
Kí ló fà á tí ó fi jẹ́ pé ayébọ̀bọ̀ ní àwọn Yorùbá Nation láwọn, ayébọ̀bọ̀ láwọn Yorùbá Nation láwọn, wọ́n ní èèyàn mélòó ló ti fún DJ Babs ní owó birthday?
Wọ́n ní àwọn.
Ayébọ̀bọ̀ ní tó bá lọ jẹ́ pé àwọn làwọn ń ṣènáwó, làwọn ń ṣe birthday, wọ́n làwọn ti máa gbó. Wọ́n wá fi DJ Babs ṣe yẹ̀yẹ́ pé à DJ Babs wọ́n parí o, àwọn Yorùbá Nation yín, èèyàn mélòó ló ti send owó birthday sí ọ? DJ Babs bá ní ẹnìkan kò tí ì send owó, pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ò ní padà lẹ́yìn Yorùbá Nation.
Yorùbá Nation náà la
Pẹ̀lú pé ẹ tí ì réyìn kankan tó pè yín nínú Yorùbá Nation pé à DJ Babs gbà owó birthday tiẹ̀ lélẹ́yìí, happy birthday nìkan làwọn ẹ̀kan kí DJ Babs. Ok, bóyá àwọn Yorùbá Nation kan sì máa surprise pé DJ Babs J à ń fẹ́ surprise ayé bọ̀bọ̀ pé Àwọn sì máa fún DJ Babs ní owó birthday.
Bóyá kébì kọ́kọ́ surprise ẹ̀, ó dáa, DJ Babs, happy birthday to you.
Ah,
Ẹ wẹ́ wá jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ fún DJ Babs, ẹ fẹ́ fún DJ Babs ní owó birthday, tẹ́ fẹ́ surprise ayé bọ̀bọ̀ tó sọ pé àwọn làwọn Yorùbá Nation.
Ìyẹn ò sọ pé káwa lọ jọ yẹn Odùduwà Nation.
Ẹ̀ẹ́n, tẹ́ bá wá ra àwọn èèyàn bíi márùn tí wọ́n surprise DJ Babs, ó pókè, tẹ́nìkan fi 20,000 lẹ̀, tẹ́nìkan fi 30,000 lẹ̀ fún DJ Babs, tẹ́nìkan fi gbogbo ẹ̀ tó wá pọ̀, ẹ mọ̀ padà wá join Yorùbá Nation.
Ẹ fi wọ́n lẹ̀.
Anyway, ìta máa sọ ni pé Ìta máa sọ ni pé watch their face.
Àwọn èèyàn mi ò ní dójú tì mí.
Ìta máa sọ ni pé ẹ̀yin tó bá jẹ́ pé fẹ́ fún DJ Babs, yàtọ̀ fún happy birthday, happy birthday tẹnu tẹ́ẹ̀kan rò pé à ẹ jẹ́ ká surprise ayé bọ̀bọ̀ tó ní Yorùbá Nation láwọn yẹn, ẹ bá mi sọ̀rọ̀ lórí phone number mi, kẹ́ ẹ̀ dẹ̀ send the slip, kẹ́ wá forúkọ DJ Babs sí pé DJ Babs la fẹ́ fún lówó birthday o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní nọ́mbà mi tẹ́lẹ̀, +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Mi ní pé account number, but ẹ̀yin tẹ́ bá fẹ́ fún DJ Babs ní owó birthday, èmi ò wulẹ̀ ní pé account number lórí afẹ́fẹ́. Ẹ kàn bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ bá mi sọ̀rọ̀ pé kí n send account number fún yín o, ẹ fẹ́ fún DJ Babs lówó birthday o, torí pé ayé bọ̀bọ̀ ti fi ń ṣe yẹ̀yẹ́ pé ọjọ́ ìbí rẹ̀ lẹ́nìí, Yorùbá Nation kẹ́kọ̀ọ́ fún lówó birthday. Ayé bọ̀bọ̀ ní kápá àwọn APC ní àkáǹtì ayé bọ̀bọ̀ ti máa ga. So tó bá wù yín lọ́kàn, tẹ́yìn náà fẹ́ celebrate DJ Babs J pé ọmọ ìyá wa Yorùbá Nation tó ń jà fún wa ń bẹ̀ yẹn, tẹ́ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, mi ní fàkà nọ́mbà síta, but phone number mi ni mo ti fún yín yẹn. Tẹ́ bá wish láti fún DJ Babs ní owó birthday pé gbà á fún ẹ, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ send message pé ní ìdàkà number, kẹ́ẹ̀dẹ̀ sọ pé DJ Babs lè fẹ́ fún lówó birthday. +233, phone number mi nìyẹn o, +233 578 482 980, +233 578 482 980. Ẹ já máa ṣètò lọ. Ẹ̀yin èèyàn, a sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà, tẹ́ ẹ bá tiẹ̀ lè share ẹ̀ 10 times, ẹ try ẹ share ẹ̀ èèyàn kọ̀ọ̀kan five five times ó kéré tán. Ẹ̀yin tẹ́ ẹ ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tún share ẹ̀ lẹ́ẹ̀kan sí i kó tó di pé a máa wọnú agbami ètò lọ. Ẹ̀yin tẹ́ ti share ẹ̀ tẹ́lẹ̀, ẹ tún share ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ fún tìrọ̀lẹ́ yìí lápá ọ̀dọ̀ tiwa, ọ̀rọ̀ tó ń lọ fún tàárọ̀ yìí lápá àbí tó jàárọ̀, kò sí nǹkan tá a fẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn ju pé láti ṣó wípé ẹ̀yin náà wà pẹ̀lú wa. Ẹ máa tún bá wa share ẹ̀, ẹ share ẹ̀ fáwọn èèyàn lórí Messenger, ẹ share ẹ̀ fún wọn lórí WhatsApp contact, ẹ share ẹ̀ sí gbogbo àwọn groups tẹ́ bá ti belong sí. Ẹ máa bá wa share ẹ̀ wọnú ẹ̀ lọ, torí pé nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò, ó kàn yín, ó kàn mí, ó dẹ̀ kan gbogbo wa. Ìta fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí, ẹ ti mọ̀ pé bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ òkè ń tán lè kan náà àti máa ń tẹnumọ́ tipẹ́. Ẹ̀yin DJ Babs, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látàkọ́ abẹ yẹn.
Bàbá.
Ẹ̀yin èèyàn, máa bá wa share ẹ̀ lọ o. Ó kéré tán, èèyàn kan five five times, five five times. Ẹ jẹ́ apawọ́pọ̀ ká gbéra tán lórí ètò. Now, DJ Babs, a gbọ́ pé àwọn Yorùbá Nation kan ní Èkó lánàá, wọ́n láwọn sójà náà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ lè sọ pa ẹ̀? Ẹgbẹ́ òsókè.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, a tún ti délé ni. Ẹ wo Alhaji, èmi sọ fún yín wípé nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2023, agbára ìjọba ò ní ká.
Kí ló dé tẹ́ fi wí bẹ́ẹ̀?
Nítorí tó bá jẹ́ wípé àwa Yorùbá Nation la lọ fa wàhálà, tá a bá jọba fa wàhálà, wọ́n á ní à ṣẹ́ tí rí o, àwọn ẹ̀yin ni o, ẹ̀yin lẹ ṣe gbá, ẹ̀yin lẹ ṣàwó o, ẹ̀yin lẹ fa o. Pàtàkì nǹkan táwọn ọmọ Yorùbá Nation ń ṣe, mi ò tí like tọ́mú against wọn sìn, kò yé mi.
Wọ́n láwọn sójà náà wọ́n ní bóyá Gègé náà pè lẹ́kọ̀ọ́.
Agége ni, Agége lẹ́kọ̀ọ́. Kí ni tí wọ́n ṣe?
Ẹ jẹ́
Àmọ́ tá a bá máa sọ, wọ́n ní wọ́n ń ṣe meeting.
Wọ́n dẹ̀ lọ bust wọn. Kì í tún ṣọlọ́pàá o, sójà.
Ẹ sójà yìí tó pa mílíọ̀nù náà nìyẹn.
Sójà.
Ẹgbẹ́ wa kan.
Àmọ́ sójà yóò lè wọnú igbó lọ kó lọ arrest, kó lọ bust àwọn Boko Haram.
Ayé bọ̀bọ̀, wọ́n nígbà tí wọ́n ṣèwádìí ọ̀rọ̀ yẹn lọ, wọ́n lọ́wọ́ ẹ̀yìn mi ló kàn, wọ́n lọ́wọ́ yín ni ẹ bá ń bẹ̀. Kí ló dé tẹ́ fi ní kán lọ na àwọn ẹni ẹlẹ́ni? Wọ́n ní wọ́n ń ṣèpàdé lọ́wọ́ ni pé Yorùbá Nation now, torí wọ́n sọ pé bí December ṣe ń súnmọ́ pé gbígbà náà sì ni orílẹ̀-èdè yẹn máa jẹ́. Kí ló fà á tí torí agbẹ́pẹ́ yìí mi ló kàn ní ẹ bá ń bẹ̀? Ayé bọ̀bọ̀, kí ló dé? Bóun ló ṣe jẹ́?
Ah, bẹ́ẹ̀ ti ṣe pé mi mò ń jẹ́ o. Yes ma, àtúntìdé náà nìyẹn. Lákọ̀ọ́kọ́, ẹ kọ́kọ́ kí gbogbo àwọn tó ń wò wá pátápátá.
Ẹ máa ṣíà ẹ o, gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa ṣíà ẹ.
Lóko, lẹ́yìn òde, níbikíbi tí ẹ bá ti wà báyìí báyìí, gbogbo àlàkí àtẹ̀yìn ọ̀rẹ́ wa, mo wẹ́ pé àlọ́ta gbogbo ẹ bá gbọ́ ayé bọ̀bọ̀, ìfẹ́ náà lẹ́tún ní sáyé bọ̀bọ̀, lẹ́tún gbọ́ ayé bọ̀bọ̀ pé bá bá bu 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 yóò darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n ẹnu náà lájọ wà yẹn. Àmọ́ kí gbogbo apáta pé a kó àsìkò yìí lágbọ́rọ̀ Ọlọ́run, ohun burúkú kò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Orúkọ tèmi náà ni Ayébọ̀bọ̀. Ẹ jẹ́ máa pè láyébọ̀bọ̀ báyìí, mi ò ní máa sórúkọ yẹn gẹ́gẹ́ fún yín mọ́.
Tẹ́tírí páyà tí yín ń já báyìí, àyà yín ń já.
Kódà, Abímbọ́lá Ọlágbájú.
Ẹ lè dárúkọ yín. Ah, ṣe
Ayébọ̀bọ̀ ayé kan global kan. Nípa ìbéèrè tí
Ẹ wọ́n lẹ́yìn èmi ló kàn, wọ́n lẹ́ lọ na àwọn, wọ́n lẹ́ rán àwọn sójà pé kán lọ na àwọn Yorùbá Nation lágége.
Àwọn ní ọwọ́ wọn la bá ń bẹ̀.
Kí ló dé?
Àwọn tí wọ́n lọ nà wọ́n, ṣé mọ́tò APC náà gbé dání ni àbí aṣọ Tinubu? Mi ò ní pè Tinubu wọn, point of correction. Àbí aṣọ Father Abraham ni wọ́n ní ká gbé.
Father Abraham.
Ẹ sì kú oríire tí ọjọ́ orúkọ tuntun, sókọ tuntun ní ká pè é.
Ah.
Ṣé rí ẹni tí Ọlọ́run bá ti kẹ́, Ọlọ́run bá ti yàn, ẹ̀mí ara àwọn orúkọ gidi tá a máa jáde.
Ìgbà wo lẹ tún di Fada Abraham? Wọ́n ní Tinubu ti di Fada Abraham.
Bàbá ti di Father Abraham ti pẹ́.
Tó wá mẹ́ni sọ̀nù àbí?
Láti Redeem Church ni.
Ẹ ṣé àwọn ń lọ Rìdíìmù ni?
Ìgbà tí ṣé bí ìyàwó wọn, olùránṣẹ́ Ọlọ́run.
Ìgbà ìjà wa lolùránṣẹ́ Èṣù, ṣé èmi lolùránṣẹ́ Èṣù?
Ibi tẹ́mi lọ, tẹ́mi lọ fẹ́ béèrè nìyẹn.
Bàbá Adébóyè tẹ́lẹ̀ ń gbọ́ wọlé mọ̀mọ́ lórí ìyàwó rẹ̀ ní Tinubu.
Wọ́n wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Now, ẹ̀yin yẹn wa, ayébọ̀bọ̀, ojú wo lẹ fi wo ìyẹn Yorùbá Nation ní mítìnì àlàáfíà làwọn ń ṣe, àwọn dẹ̀ ń pariwo Yorùbá Nation now pé bó ṣe máa jẹ́ nìyẹn. Wọ́n nígbà tán dẹ̀ ti rí i pé àwọn ìjọba, mo ti sọ fún yín pé ẹni rere kì í jẹ́ ayé bọ́bọ̀. Now, wọ́n nígbà tán ti wá rí sójà tó ti lọ na àwọn Yorùbá Nation yẹn, wọ́n ní definitely wọ́n lẹ́yìn èmi ló kàn lẹ́yìn ẹ̀ bá ń bẹ. Ojú wo lẹ́yìn fi wo?
Olóòtú, ẹ máa ka ogun béèrè dáadáa. Ẹnìkan sọ pé kí ayé bọ̀bọ̀ kó gbóhùn sókè, wọ́n ti ní kí n gbóhùn sókè.
Ok.
Àwọn tèmi ti ń wọlé o.
Ọ̀ya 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 ọ̀ya, àti APC àti Yorùbá Nation, ẹ invite àwọn èèyàn yín pé ẹ darapọ̀ kẹnu ẹnìkan má kú mẹ́nìkan lá o.
Ẹ ṣeun olóòtú ẹ.
Wọ́n ní wọ́n lè rán sójà kan lọ na àwọn Yorùbá Nation.
Fún ìbéèrè tẹ ìbéèrè olóòtú, mo mọ̀ pé a ti máa ń gbé ètò yìí wá ní gbogbo ìgbà báyìí lágbára ọba òkè, wọn ò ní fi kankan nu aṣàwátì.
Àmín.
Bí ìṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi, ó dà pé oníkàwọn ẹ̀gbọ́n yìí ní kọrin. Wọ́n sọ pé kò yé wọn, yóò yé wọn lọ́la.
Ah ah, àwọn ní òye.
Kò yé wọn, àwọn Oòduà Nation yóò yé wọn lọ́la.
Káwá ká dúró káwọ ẹni tó máa yé.
DJ Babs, wọ́n ní kò yé yín.
Ẹ jẹ́ ká dúró káwọ ẹni tó máa yé.
Mo sọ̀rọ̀ pé nígbà tí wọ́n sọ pé rally Oòduà Nation máa host, mo ní Oòduà Nation, ohun tí wọ́n ń ṣe fún àti gba Yorùbá kalẹ̀ lọ́wọ́ ẹrú náà ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n àsìkò tí wọ́n fẹ́ jáde yìí kì í ṣe àsìkò tó tọ́ àti èyí tí ó yẹ.
Àwọn dẹ̀ sọ pé sìn gan làwọn fẹ́ gbà.
Ìsìnà fẹ́ gbà bó de sọ pé àsìkò tó fẹ́, kí ló dé tí wọ́n jáde nígbà tí wọ́n àwọn tó bá ń bá wa lọ lórí ètò wọn mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n sọ kì í ṣe ọ̀rọ̀ tuntun ni mò ń jáde lẹ́nu mi. Ipe nígbà tí wọ́n ń dìbò Èkìtì State, wọn làwọn fẹ́ jáde. Nígbà tí wọ́n ń dìbò Ọ̀ṣun State, ìyẹn governorship election, wọn làwọn fẹ́ jáde. Nígbà tí ó ń kálukú ń jáde tó ń gba presidential form, wọn làwọn ó jáde. Mọ̀ pé wọ́n ń ṣèpàdé lọ́wọ́ ni. Ṣùgbọ́n ní ìsìn tí rally ti wá bẹ̀rẹ̀, wọ́n láwọn fẹ́ jáde pé àwọn fẹ́ gbé ìfẹ̀nà flag jáde. Ó tẹ̀ sọ pé tẹ́tọ̀ bá láwọn fẹ́ jáde yìí tí rally ń lọ lọ́wọ́, ìjọba àpapọ̀ wọ́n máa tag Yorùbá pé wọ́n fẹ́ da ìlú rú, wọ́n dẹ̀ fẹ́ da ìbò tó ń bọ̀ lọ́nà rú. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ò yọ pọ̀lọpọ̀, ká padà sóhun tó ṣẹlẹ̀ lánàá yìí.
Torí mo gbọ́ pé ẹ sọ kankan ní gbẹ́jọ́ ni pé ìyà ni ẹ bá ń bẹ̀ tí ẹ bá wá sẹ́kọ̀ọ́, mo gbọ́ tẹ sọ bẹ́ẹ̀.
Tẹ́ bá wọ́n tó ṣẹlẹ̀ lánàá, ó wá dàbí pé ọmọ aláìgbọràn ní nǹkan tó ṣẹlẹ̀ lánàá.
Àwọn wo láláìgbọràn?
Àwọn tó jáde síta ni.
Àwọn wo ló jáde síta?
Àwọn Yorùbá Nation tó jáde síta lánàá. Mo ń sọ nǹkan lórí.
Mo fẹ́ kọ́ sọ̀rọ̀ tán ni o.
Mi ò ní sọ̀rọ̀ tán.
Ẹ ẹ̀ ní sọ ẹ ok.
Aláàjì sáré bí tẹ́ bá wò kán tó ṣẹlẹ̀ lánàá, wọ́n ti lulẹ̀ lálàkọ́kọ́ báyìí.
Ah, so lọ́dọ̀ tí yín wọ́n ti lulẹ̀ lágége.
Wọ́n lulẹ̀ lánàá. Mo ní ká má gbé wá sẹ́kọ̀ọ́, Èkó nìkan kọ́, ilẹ̀ Yorùbá kò sí kan tó ń jẹ́ Oòduà Nation for now.
Àwọn dẹ̀ sọ pé báyìí báyìí kò sẹ́ni tó lè sọ.
Èmi ò sọ wípé èmi ò go against Yorùbá o, ṣùgbọ́n kì í ṣègbà tí a yan Yorùbá láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè tó jẹ́ ìgbà tiwa. Ká má ṣe gbàgbé pé tá bá wo àwọn tó jẹ́ olórí Yorùbá tó jẹ́ olórí wa gan, mélòó ló kù tó lè stand fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà? Tinubu nìkan ni, àbí táwa fẹ́ tanra wa? Àwọn tó tanra wọn ní Yorùbá agitators, mélòó ló lè jáde? Nígbà tí wọ́n mú bàbá Sunday Igboho, mélòó ló jáde? Ẹnu gbogbo wọn rìnlẹ̀ ńgbà yẹn ni. Ṣùgbọ́n tó bá láwọn fẹ́ gbé fúláàgì jáde nísìn, ìmọ̀ akọrin fún ọ náà ni pé kò yé wọn, yóò yé wọn lọ́la.
Ẹ rí bí mo ṣe Ẹ rí bí mo ṣe mi rí.
DJ Babs. Ayé bọ̀bọ̀ ti challenge yín.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹgbọ́n, ṣé àwalẹ̀ ní kò yẹ ilẹ̀ fi ń pè fún Yorùbá Nation rí?
Ẹ ṣe rí, gẹ́gẹ́ bí èmi náà ṣe ti máa ń sọ, mo máa ń sọ wípé ibi táwọn kan ríran mọ́ ni wọ́n ń sọ̀rọ̀ mọ́dé. Tàbádẹ́ ń sọ̀rọ̀ Yorùbá Nation lé ní yìí báyìí sìn, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Nísìnyí wọ́n sọ wípé ta ló lè dìde, ta ló dìde tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò séyàn kankan nu wọn tó dìde. Àìní tó sọ pé wọ́n ti gbé Yorùbá jáde gẹ́gẹ́ bí presidential candidate, ibo ni Yorùbá yìí wà nígbà tí Fúlàní tó wá tó lọ ṣe wọ́n lọ́ṣẹ́ ní gàngàn? Yorùbá òun tó sọ pé ó dìde léni eléni yìí, kí ni tó sọ ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn sìn? Wọ́n ní wọ́n pa àwọn ọmọ yín, wọ́n ní wọ́n pa wọ́n ní lọ́sọ̀ o. But wọ́n lè lọlẹ̀ Haúsá kọ́ lọ donate. Ṣé ní gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, political gimmicks wọn ni. Àwọn ò bẹ̀rù, torí àwa sì dúró lórí wípé Yorùbá Nation yìí máa dúró. Á dẹ̀ yà wọ́n lẹ́nu níbi tó máa gbà wọlé, torí at the end of the day, ìfọkànbalẹ̀ ọmọ Yorùbá làwa ń dúró la dúró lé lórí.
Ìfọ̀kànbalẹ̀ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n ń sọ yìí tó ń sọ pé kíní káwọn fúnra wọn kọ́ lọ alone, kọ́ drive mọ́tò ṣẹ̀bọ́n ní pé baba gan dángájíá, táwa náà mọ̀ pé wọn ò dé, baba gan ò lè rìn ní 30 minutes.
Bàbá gun kẹ̀kẹ́ o.
Bàbá gun
Wọ́n gun kẹ̀kẹ́ jó ní tiẹ̀ fi wọ́n sọ pé egun wà o.
Gun kẹ̀kẹ́, wọ́n ṣe lọ gun kẹ̀kẹ́ ń ta.
Ṣé ẹ mọ̀ pé ayé bọ̀bọ̀
Tó bá ṣọ̀ fún wọn, tó bá ṣọ̀ fún wọn, tó bá ṣọ̀ fún wọn, kọ́ lọ gun kẹ̀kẹ́ lójú títí Èkó.
Kágòrò kẹ̀kẹ́ portable ti studio.
Ẹ Bàbá tébù portable tó wà ní studio, wọn ò ní délé pé.
Now, ayé bọ̀bọ̀ sọ fún yín ní orí ètò níjẹ̀jọ́ nígbà tẹ́ ń sọ pé ẹ sì máa máa ṣe rally lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ayé bọ̀bọ̀ sọ pé ìyàlẹ̀ bá ń bẹ̀ ǹjọ́ náà?
Ṣe rí?
Ṣé ẹ rántí pé ayé bọ̀bọ̀ sọ pé ìyàlẹ̀ bá ń bẹ̀?
Bẹ́ẹ̀ni, Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sì padà wà lù yín ní Agége lánàá.
Lánàá. Ṣe rí ní tó ṣẹlẹ̀, òun ni a fi ń sọ wípé ìjọba tó wà ń bẹ̀ yìí kò ní àánú aráàlú lójú.
Ẹ o.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ́yìí o, à ń sọ wípé security mẹ́hẹ, àmẹ́yìn ẹ lè kó sójà, sójà tẹ́ ẹ kó jáde nígbà tí wàhálà ṣẹlẹ̀ lálábà.
Ok.
Àmọ́ àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣe meeting, sọmọrú meeting tó ń ṣe.
Wọ́n tiẹ̀ ti ní pé meeting Yorùbá Nation náà ni wọ́n ń ṣe.
Ẹ ṣe bọ́, tabaníkà wò dáadáa, meeting tó ń ṣe, ẹ mọ nǹkan tí wọ́n ń ṣe meeting lé lórí bọ̀, torí pé ẹ ti gbọ́n pé Yorùbá Nation ni. Tó bá dẹ̀ yà, ẹ máa sọ pé ẹ wọ́n nífẹ̀ẹ́ aráàlú, wọ́n ṣe kinní kan. Ṣé mo dí tó fi ń ṣe meeting? Bóyá fún àlàáfíà kó lè jọba náà ni wọ́n ń ṣe meeting lé lórí o.
Lé lórí.
Àmẹ́kọ̀ọ́kọ́ sójà tẹ́ lè kó jáde nígbà tí wọ́n nídìí wọn ní Alábà.
Ayé bọ̀bọ̀.
Olóòtú.
DJ Babs sì sọ̀rọ̀ kan tí mi ò gbàgbé, mo dẹ̀ rẹ́ nìkan náà tó tún ti sọ lórí ìlàsìn pé kékeré ni rally ìtànà tí yẹn jáde fún wọn náà sì ń gbé mega rally bọ̀ lẹ́kọ̀ọ́.
Mega rally ń bọ̀, Alhaji.
They are welcome.
They are welcome bó o.
Ah, they are welcome, olóòtú.
Ṣé èsì pé ẹ jẹ́ bí adákẹ́jà bí èṣù báyìí?
Ẹ ké ẹ olóòtú, ké kò kí sọ̀rọ̀ adákẹ́jà. Èmi náà ti rí gbogbo nǹkan táwọn èèyàn ń kọ lórí platform pé ẹ Yorùbá Nation no going back. Abáwa àgbà bẹ́ẹ̀ pé no going back, pé ìfẹ́ aráàlú náà ń jà fún, ìfẹ́ Yorùbá náà sì ń jà fún, ṣùgbọ́n èmi dúró lórí pé gbogbo nǹkan ló ní ìgbà tí àkókò tiẹ̀. Mo ní gbogbo nǹkan ló nígbà tí àkókò tiẹ̀, ṣùgbọ́n táwọn bá dúró lórí pé ìgbà tí rally bẹ̀rẹ̀, táwọn ẹ̀ ti ń jáde fún rally, táwọn lọ, táwọn bọ̀ fún rally, làwọn náà fẹ́ jáde pé àwọn fẹ́ gba Yorùbá Nation, kó ń kálukú máa ṣe lọ. Ṣùgbọ́n èyí tèmi ò sọ ni pé lágbára Ọlọ́run, àdúrà ní fẹsẹ̀ sí.
Àmín.
Èyí tèmi ò sọ nìyẹn.
Àdúrà ńlá dẹ̀ ni.
Ìfẹ́ tí ìfẹ́ tèmi ní lèmi ń sọ jáde pé nígbà tẹ́ bá lè
Ẹ má sọ pé ẹ nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́ wa.
Tẹ́lá.
Ẹ má wulẹ̀ sọ pé ẹ nífẹ̀ẹ́.
Tẹ́ bá ní pé ẹ fẹ́ jáde fún rally tí ìjọba àpapọ̀ dẹ̀ ọ̀dà àwọn sójà fún security kí nǹkan, torí pé tẹ́ bá lè jáde fún rally táwọn other party míì àbáwọn ẹbí political party tẹ́ bá lọ attack ara yín, tíjà wa lọ ṣẹlẹ̀, táwọn èèyàn ń para wọn, ó máa lọ́ndà.
Àtijọ́ ta ti ń jáde, àtijọ́ ta ti ń jáde, ṣe gbọ́ pa àtàkì èèyàn rí?
Gọ́ọ̀mẹ̀ntì kò ní jókòó kalẹ̀ pé kí rally, kí àwọn kan wá mọ jáde pé àwọn fẹ́ jáde pé nation kan nísìn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ayébọ̀bọ̀, ẹnìkan fìbéèrè kan ta, ó ní èrò rẹpẹtẹ lẹ́yìn Tinubu yìí, ṣé wọ́n nífẹ̀ẹ́ Tinubu lóòótọ́ ni, àbí ó ní àwọn owó kan tí àbò ní àwọn owó kan tí wọ́n ń pín fún wọn?
Bàbá wí lọ tá a bá wí bọ̀ ní sọ, wọ́n á sọ pé gbogbo èrò tí wọ́n ń kó jáde, wọ́n ń há olé wọn lọ́wọ́ ni.
Ibi tí mo lọ gan nìyẹn o. Ẹnì yẹn wá sọ pé Wọ́n ní ẹjọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ Ayébọ̀bọ̀ wípé
Slogan wọn nìyẹn. pé gbogbo wa a lè sùn ká kọrí síbi kan náà o.
Ìjà àwọn èèyàn nífẹ̀ẹ́ Tinubu lóòótọ́ ni àbí owó tán ń pín?
Àwọn olóòtú, tí wọn bá nífẹ̀ẹ́ Tinubu, wọ́n á jókòó sílé wọn.
Wọ́n ní ẹ ń pínwó fún wọn ni.
Àwọn tó ń tẹ̀lé Oòduà Nation, tí wọ́n bá nífẹ̀ẹ́ Oòduà Nation, wọ́n ní máa bá àwọn Oòduà Nation náà rìn.
Wọ́n ní Tinubu ń pín owó lérò, wọ́n ní Tinubu ń pín owó lérò fi pọ̀ rẹpẹtẹ.
Ẹ ká mú fídíò jáde pé wọ́n tó tẹ̀ pé wọ́n fáwọn èèyàn. Àwọn tó Àwọn tó nífẹ̀ẹ́ ọjọ́ ọ̀la, tán mọ ọjọ́ ọ̀la Nàìjíríà bí ó ṣe lọ náà ń tẹ̀lé Tinubu.
A bá ti sọ̀rọ̀ lọ.
Ah, tàbá ní ká sọ̀rọ̀ ọjọ́ ọ̀la.
Tinubu ẹ̀ sọ́mọ àlè Yorùbá.
Ẹrù bẹ́ẹ̀.
Tinubu ìṣọ́mọ àlè Yorùbá. Bàbá Bọ́lá bẹ̀ Tinubu kì í ṣọ́mọ àlè Yorùbá.
Etí mo tiẹ̀ ń béèrè pé ṣé ẹrù bẹ́ẹ̀ ni pé ṣé ìfẹ́ ni èrò fi pọ̀ tó bẹ́ẹ̀ lẹ́yìn Tinubu ni àbí?
Ìfẹ́ yẹn lèmi náà ní ní studio tí mo wà yìí pé.
Àti ẹ̀ mọ̀, a mọ̀ pé yín nífẹ̀ẹ́.
Tinubu ló máa wọlé lágbọ́rọ̀ Ọlọ́run, ló máa rúlu, ló máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
DJ Babs, wọ́n ní ká ṣàmì, wọ́n ní ẹ ṣàmì àdúrà.
Àmì yẹn lágbára láti ṣe because gbogbo wa mọ̀ pé ibi tó wọ́ délé Ibi tó wọ́ délé nìyí, tó wọ́ délé nìyí, ọwọ́ wọn náà la bá ń bẹ̀.
Ẹ rẹ́ sí microphone yẹn sókè díẹ̀.
Tọ́ba ń sọ wípé ẹ wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, bàbá Tinubu ò like, wọn ò nífẹ̀ẹ́ Yorùbá. Ẹ má jẹ́ ká tiẹ̀ lọ síbi pé ìfẹ́ Yorùbá.
But àwọn náà máa ń sọ àwọn náà máa ń sọ.
Kò sí tó ṣẹlẹ̀ ń yẹ Yorùbá lẹ́ni tí bàbá Tinubu dìde fọmọ Yorùbá, àfi kó máa dìde sáwúsá.
Àmọ́ Tinubu náà máa ń sọ pé àwọn nífẹ̀ẹ́ Yorùbá o.
O ìyẹn normal. Gbogbo wípé bóyá àwọn tó ń jáde ń pé bóyá wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, ẹ ṣe rí, wọ́n máa fi wheelbarrow gbẹ́lòmíì dé hospital gbẹ̀yìn níṣẹ́.
Ẹ̀yin yẹn wá tẹ̀ wá lórí ìlà.
Nígbà tí Result bá máa jáde.
Result èwo ń bẹ̀?
Result December yìí náà ni.
Ẹ ti ẹ olóòtú, ẹ ti gbọ́ tí àwọn Oòduà Nation sọ o.
Kí náà sọ?
Yìí pé wọ́n á fi wheelbarrow gbẹ́ lómi lọ lé.
Wọ́n ti kóòtù ọ̀rọ̀ ẹnu DJ wọ́n sọ pé àwọn fẹ́ ṣáà àbí ẹ tó máa fi wheelbarrow gbé yẹn, mò ń bọ̀.
Ṣé ẹ gbọ́
Kí ló máa ṣẹlẹ̀ sí tó fi di tó máa fi wheelbarrow gbé?
Ẹ̀yin ẹ má worry.
Ká má Ẹgbẹ́ nu sí microphone.
Alájì. Alájì, ẹ má worry.
Ká má worry.
Wọ́n máa fi
Nation lérí.
Ayé bọ̀bọ̀.
Nígbà táyì O ṣe ń gbọ́.
Ọ̀nà ń lérí sí o. Gọ́ọ̀mẹ̀ntì náà ń lérí sí.
Gbèrè gọ́ọ̀mẹ̀ntì lọ ń lérí sí.
Àwọn bá ní nǹkan kan pọ̀.
Ẹ ṣe.
Ẹgbẹ́ nu sí microphone yẹn.
Ẹ ṣe. Nígbà tẹ́ ń sọ wípé gọ́ọ̀mẹ̀ntì là ń lérí sí, no problem, gọ́ọ̀mẹ̀ntì là ń lérí sí, APC kọ́ la lérí sí lóòótọ́ àbí gbọ́, gọ́ọ̀mẹ̀ntì là lérí sí. Àmọ́ at the end of the day, tá bá sọ wípé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ìpè gọ́ọ̀mẹ̀ntì ló wà in charge, ẹ̀yin náà lẹ́tún máa sọ wípé kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì, kíní kan kíní kan ni. But nísìnyí, tá a bá sọ a, ẹ máa ní gọ́ọ̀mẹ̀ntì lọ ń lérí sí, but tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe nǹkan, ẹ máa sọ pé kì í ṣọwọ́ gọ́ọ̀mẹ̀ntì.
Ṣé Tinubu lẹ wá ń lérí sí ni?
Ṣé ń gbọ́?
Àwọn Oòduà Nation tó bá lè fẹ́ jáde.
Àwọn sẹ́rí Sẹ́rí ìjà tó wà ńlẹ̀ yìí.
Gọ́ọ̀mẹ̀ntì lẹ̀ ń bá. Gọ́ọ̀mẹ̀ntì lẹ̀ ń bá ta, kì í ṣe Tinubu.
Oh.
Ṣé Tinubu gan náà kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì?
Ẹ ṣe o.
Kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì.
Tinubu kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì.
Ṣé Ebi pátì gọ́ọ̀mẹ̀ntì náà ló wà.
Ẹ tó bá lè pìsọ̀ lóòní gọ́ọ̀mẹ̀ntì.
Kò sí wàhálà.
Mo máa rógun báyìí o.
Àwọn ò tiẹ̀ àṣẹrí, àwọn ò tiẹ̀ sọ wípé àwọn ò tiẹ̀ wá sọ wípé àwa fẹ́ bá wọn jà, àmọ́ tó bá jẹ́ pé jà yẹn lọ́ fẹ́ gbé kò wá, tó fẹ́ gbé kò wá, àwa gan ready fún wọn.
Ayé bọ̀bọ̀ máa wá lé báyìí o.
Yorùbá Nation ready.
Wọ́n ní Tinubu ló fa Buhari wá. Ṣé Tinubu ló ṣèjọba ni?
Ta ló fa? Ta ló gbé jáde? Ta ló campaign fún?
Ah, nígbà tó dẹ́
Ibo ni Buhari wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ta ló lọ fà á wá?
Nígbà tó dẹ́ campaign fún President Buhari, ṣé wọ́n á mọ̀ wọ́n yín pé dandan kẹ́ ẹ̀ dìbò fún ni?
Ṣe ń gbọ́?
Ìfẹ́
Ẹ òun náà ní nǹkan tó máa ṣẹlẹ̀ ń
Àmọ́ ẹ rántí pé ń gbọ́n fẹ́ dìbò, ẹ̀yin APC bẹ́ẹ̀ ṣe ń kúnlẹ̀ lẹ́ ń dọ̀bálẹ̀ o.
Ẹ̀ ń bá wa lẹ́ ń dọ̀bálẹ̀ o.
Tó dẹ̀ lọ ṣe sọ pé a lè fagídí bẹ́ẹ̀ ṣe lódò ni.
Òun náà nìkan tó máa ṣẹlẹ̀. Gbogbo èrò tẹ́ ń rí yẹn náà kọ́ lẹ máa
Ẹ ṣe wá mú mi tán, ayé bọ̀bọ̀, ẹ wá ní ẹyin sẹ́yìn lẹ́ni ó mú mi ni.
Ẹ̀hẹ̀, ẹ fi wọ́n lẹ̀ ṣẹ́rí gbogbo ń tó ń sọ yìí náà.
Àmọ́ ìta ń sọ ìdùn náà, DJ Babs.
Mo ń gbọ́ yín, Alájí.
Ẹ jẹ́ kẹ́nu wà bí iwájú microphone yẹn.
Ariwo tí ẹ ṣe gbogbo ariwo táwọn Oòduà Nation ń pa yìí.
Ẹ kàn wà ní center microphone yẹn. Ẹ DJ Babs, À ń gbogbo ilé ìta ń sọ dùn, èrò máa ń pọ̀ lẹ́yìn Tinubu.
Bàbá.
Ṣé ni pé
Èrò máa pọ̀, èrò máa pọ̀.
Ààrẹ APC báyìí lẹ́nu.
Ara tèmi tí ẹ rí pé ara mi balẹ̀. Ẹ ti ní kó Oòduà Nation kó gbẹnu sí microphone, kó mọ̀ gbẹnu, ara ABC balẹ̀. Nítorí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Fada Abraham ló máa lékè. Ìtọ́kàn dùn mí fọwọ́ Yorùbá ni pé ọlọ́tẹ̀ làwa Yorùbá. Ọ̀tẹ̀ náà la dẹ̀ ń gbé jáde yìí láti 1993. Ẹ mọ̀ pé ẹ fẹ́ dìde fún Yorùbá Nation láti 1993, ẹ fẹ́ dìde fún Yorùbá Nation, but as at now tí tẹ́wọ́ tó wá gbé Yorùbá dìde lẹ́mọ̀ẹ́pẹ́ fẹ́ jí ipe fẹ́ gbòǹgè sí Yorùbá tó dìde fún ẹ fún president. Bọ̀ǹgbà tán gbé Buhari dìde, ẹ gbé sí Haúsá ni. Bọ̀ǹgbà tó wá jẹ Yorùbá, ẹ lẹ fẹ́ pín, ẹ lọ pín sínú yàrá ni.
Alájì, Alájì.
Mo gbádùn yìí.
Gbogbo ń pé wọ́n sọ pé ọlọ́tẹ̀ ní Yorùbá, gbogbo ẹ̀, gbogbo ohun tó ń sọ yìí, ohun tó ti wà ńlẹ̀ láti ìran Abrahamu àkọ́kọ́, òun náà dẹ̀ ló tún gbé lọ lórí Fada Abraham wọn, so called Fada Abraham wọn yìí.
Ẹ ṣá wà, ẹ stress sórí microphone yẹn. Ó yá, ó wà òkè bẹ́ẹ̀.
Àmọ́ tabaníkà wo n tó ṣẹlẹ̀ ní 1993 tó ń sọ yìí, 1993 tó ń sọ yìí, àwọn wo ló wà ń bẹ̀? Ṣé their so called Father Abraham sísìn, ṣé wọn sí ní 1993 yẹn? Àmọ́ ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn, egbé ti regbé lórí ẹ̀, egbé ti regbé lórí ẹ̀.
Ìtì mo afẹ́kẹ́
Ká wá lọ lórí ìtìsín gangan. Nísìnyí tó ń sọ wípé àwọn o, àwọn jáde. Ṣẹ́rí àwọn èèyàn àwa Yorùbá Nation akọ à ń pìtì wọn náà ni.
Ẹ̀ ń pìtì wọn lọ́nà wo?
À ń pìtì wọn ni. Ṣé ẹ̀ tí wọ́n gbé ní tó fẹ́ lọ gbé yìí?
Olótù, wọ́n tún ti bẹ̀rẹ̀ o.
Kí náà?
Wọ́n ti bẹ̀rẹ̀ o.
Ń bọ̀, kílẹ̀ ó yẹ ṣàlàyé. Ń bọ̀, díje bẹ́ẹ̀, ayé bọ̀bọ̀, ó yẹ ṣàlàyé, kí ni ẹ bẹ̀rẹ̀?
Ọ̀rọ̀ tó máa sọ ní lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè máa wọn, lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè máa wọn. Wọ́n tún ti bẹ̀rẹ̀.
Àmọ́ tẹ́ ẹ ṣe ò dá wọ́n lè lọ rán sọ́jà náà wọ́n lánàá.
Ah, ah, kí ni wọ́n ṣe kí sójà tó lọ bá wọn? Àwọn ò fẹ́ wàhálà nínú Nàìjíríà. Nígbà tí rally, political rally tán bẹ̀rẹ̀, tán ṣe rally, ẹ wá lẹ fẹ́ gbé your own Yorùbá Nation to Nigeria. Ibo lẹ́ ti ń ṣerú ẹ̀? Àwọn Biafra tẹjọ́ ń gbìmọ̀, tẹjọ́ ń ṣe Biafra, tẹ́lẹ̀ ṣe Yorùbá Nation, àwọn dà lónìí? Àwọn Biafra dà? Ṣé màá tán ti fẹ́ nìkan lẹ̀ tó jẹ́ Peter Obi, tán ti rọ́mọ ibú ẹgbẹ́ wọn, àwọn tí ń support ara wọn, àwọn ibú ẹgbẹ́ náà ni wọ́n bá yín bú Yorùbá tẹ̀yìn gbé kalẹ̀ tán ló síkì lónìí, kò lè rìn, kò lè ṣe gbá. Àwọn ibú ẹgbẹ́ yín, wọ́n bá yín bú Yorùbá tẹ̀yìn.
Ṣé rọ́lọ́wọ́ ń pa ni? Ṣé wá lè rìn?
Wọ́n ní sọ lè
Ṣé ó lè rìn?
Kò lè rìn, kò lè rìn. Ẹ mọ èèyàn tó ti kú láti tó ti kú lónìí. Abẹ́ gbé pé bàbá wa Fadé Abraham ipò síkì lágbọ́rọ̀ Ọlọ́run òun ní òrùlù Nàìjíríà bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́.
Alájì, àwọn ò bá wọn jiyàn, àmọ́ akọ̀fẹ́ kọ́ mọ̀ wípé àwọn ò sọ wípé kólókó má roko, àní kólódò má rodò, bọ̀ kéèyàn kankan má sùn má wà náà in terms of pé n táwa náà fẹ́ ṣe kọjá ká ṣe. Àmọ́ tó bá wá fọwọ́ ara wọn fa wàhálà ń pé wọn ò ní gbà ń pé ká ṣe, èmi ò ní sọ tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Àmọ́ àwọn tó sọ pé àwọn ò fẹ́ wàhálà náà lọ tó lọ́lọ́ ń fa wàhálà.
Ẹ̀yin yẹn wá tẹ̀ wà lórí ìlà yìí.
Ẹ fẹ́ gbé rally wọ ìlú tó lófin, ìlú tó lófin, pé ẹ kàn fẹ́ gbé rally wọ̀, tíjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ tí wọ́n bá sáyìn pé kẹ́ gbé rally wọ̀, ẹ fẹ́ lọ agbára pé ẹ fẹ́ gbé rally wọ̀.
Ètẹ́rí lànà yẹn kékeré ni, kò yé wọn. Yóò yé wọn.
Ṣé nínà tí ẹ nà wọ́n lẹ ní kékeré pé kékeré ni?
Kékeré ni, kékeré ni, because ẹ bá ti ń tẹ ojú ẹ bá ti ń tẹ òfin lójú ní tí òfin bá ti fi ṣe ni.
Nísìnyí lọ lófin, Alhaji, nísìnyí lọ lófin. Àmọ́ òfin tí yẹ pé kò govern ọmọ ìlú débi wípé ó máa wà suitable fọmọ ìlú, but nítorí selfish interest tiwọn lọ́sẹ̀ ní pé àwọn ní òfin. No now.
Ẹ̀yìn, DJ Babs J, eléyìí tí ó kàn mí jù nínú gbogbo tá à ń sọ yìí, èmi ò fẹ́ kí ká máa gbọ́ pé wọ́n na Yorùbá Nation níbì kan, wọ́n na Yorùbá Nation níbì kan. Bó o ní ọ̀rọ̀ onínínà yìí, bó o ní yóò ṣe kúrò ńbẹ̀? Torí pé ẹ̀yìn àti ń lọ síta tí wọ́n ń nà náà, wọ́n ní ìkúùkù kò dàbí pé ká fọ́ pààyàn lára. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tí wọ́n bá nà onítọ̀hún ni yóò mọ. Ẹja sáré fẹ́ nìkan láàyè ká lè mọ. Ẹ kúrò lẹ́sà.
Ẹ káàsán sá o.
Ó jàre, ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ rà sà.
Ẹ bá wa dá ṣiṣẹ́ ìfọ́lù wa sà.
Bẹ́ẹ̀ ni sà.
Apá abúlé tí ń pè wá.
Láti USA ni.
Tó ẹ bá wa dá sí sà.
Ẹ wo, point of correction mo kọ́kọ́ fẹ́ fún bọ̀dá yẹn. Number one thing, ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá, yóò bá jẹ́ pé ó selfish, kò yẹ kó think political ambition more than determination àwọn èèyàn wọn. Number one thing. Bọ́lá Tinubu kò tí ì gbégbá ìbò, kò tí ì sọ pé ó máa di lọ sí president nígbà tí Yorùbá Nation ti ń exist, tọ́lẹ̀ tí ń sọ pé àwọn fẹ́ lọ. Tí Bọ́lá Ahmed Tinubu tí ò bá jẹ́ èèyàn tó selfish, tí ò bá jẹ́ ìkà ẹ̀dá, tí nǹkan tó ń ṣẹlẹ̀ fún sí Yorùbá tí ò bá tó bá mú pé àkíní ó kan àwọn èèyàn mi, ó kan èmi náà, kò yẹ kó du president yẹn. Number one thing. Number two thing, any politician àbí any Yorùbá, ọmọ Yorùbá tó bá sì believe one Nigeria, tó sì believe law Nigeria, orí ẹ̀ ti dàrú. Ó nídìí oògùn. Ó yẹ ká máa lo depression, oògùn depression, torí depression yẹn ó ti cause mental sí wọn lórí, because ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. Ṣé ìlú tó lófin, tó ní kinní, ṣé ó ní kó fìyà jẹ ẹni tó ń ṣe peaceful rally fún self determination láì ṣe pé bóyá wọ́n kò bọ́? Àwọn Fúlàní wọ́n kò bọ́ lọ, wọ́n lọ meeting wọn lọ́fẹ̀ẹ́ lófò o. Wọ́n kò bọ́ lọ, army ò lọ́bẹ̀ lọ́nà wọn o, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Half word is better than full. Nǹkan tẹ̀mí kàn máa advice àwọn Yorùbá Nation ni pé tí orí àwọn youth bá pé, káwọn náà máa dira lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tí sójà bá lù ẹ́, ìwọ náà lù padà, kò sí kíní bẹ́ẹ̀.
That is it.
I'm telling you, you are all the same equal, equal. You have the same equal right.
Hello sir.
You even have right more than them.
Hello sir.
Hello.
Ẹ̀gbọ́n kan bẹ nígbà kan ní oko ọ̀dọ̀ wa, Brakasimu, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ sà.
Bọ̀dá ìṣàlàyé pé èèyàn méjì ni àwọn ọ̀fẹ́ ṣẹ̀láyé, àwọn ọ̀fẹ́ ṣẹlọ̀, àwọn òsì fẹ́ ṣẹ sójà. Wọ́n nítorí pé lílù tí wọ́n lu olúwa ẹ̀, èèyàn rò pé bí ìgbà téèyàn ṣẹlọ̀ ni. Ìgbà tẹ́ wá ní tó bá náà wọ́n kán náà tí wọ́n padà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn ignorant tán fi ṣe sójà, àwọn ignorant tán fi ṣe ọlọ́pàá, òun làwọn fi rò pé àwọn ní right láti lu citizen, àwọn ní right kan àti lu citizen. Kò sí èèyàn tó ní right àti lu citizen. Tá a bá wo gbogbo all over the country, ní US, ní England, ní wherever, wọn kò sí ẹni tó lè lu citizen bó ń ṣe peaceful rally, bó ó sọ pé nǹkan báyìí ń ṣe òun àbí ó ṣe kíni. Ẹ wo, even though ẹja ẹ bá já sọ̀rọ̀ Yorùbá Nation, ẹja lọ ọ̀dọ̀ àwọn Macaroni, àwọn Mr Macaroni tó lọ protest ní toll gate lẹ́nu ọjọ́ 3 yìí.
Bẹ́ẹ̀ni.
Abusive yẹn ti wà lára Nigerian army, Nigerian soldier, Nigerian police, Nigerian immigration, everybody. Wọn ti ní abusive lára. And to remove the abusive, when someone abuse you, try Refuse the abusive. Ìwọ náà lo aggressive. Tó bá ti lo aggressive, tó lù padà, tó bá ti di pé ẹni ìlú mi o, òun náà mọ nǹkan tó lè wá mọ́, kò mọ nǹkan tó lè wá fún. And we have been telling our people, you need to go and dira dira ele kó balẹ̀, kó má lè dìde, kó di pé obìnrin ló wá tọ̀ sí lára, kó ṣe 20 wá síbẹ̀, kí gbogbo wọn balẹ̀. Ṣe rò pé wọ́n máa dúró ni? Wọn ò ní dúró náà. Wọ́n ti rí dínkù àwa Yorùbá, wọ́n ti rí dínkù àwa Yorùbá gan tó jẹ́ sẹ́ẹ̀tì pé wọ́n wò pé kò sí nǹkan tá a lè ṣe, kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe náà lóòótọ́.
Ẹ ṣe gan ni sà.
Kò sí nǹkan tá a lè ṣe, nǹkan tá a ṣe nìyẹn. Haúsá Fúlàní ò expect pé architecture Yorùbá Nation ilé èdè level tó wà yìí, torí wọ́n mọ̀ pé àwa Yorùbá ọ̀lẹ ni, gbogbo wa ọ̀lẹ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni sà.
Olópọ̀jù nínú wa.
Ẹ ṣe bàbá, ẹ ṣe gan, adúpẹ́ lọ yìí o láti Amẹ́ríkà, ẹ ṣeun.
Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir. Lálẹ́lẹ́lẹ́.
Ẹ ló ẹ kúrò lẹ́sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ ṣeun sà.
Ẹ dẹ̀ kú ètò.
Àwa rèé o, apá abúlé wáyé.
Mo wà nílùú Germany.
Láti Jámánì, ẹ bá wa dá sí i.
Ẹ jọ̀ọ́, mo ti máa ń sọ̀rọ̀ kan fún yín láti ìbẹ̀rẹ̀ program pé kò sí election. Eléyìí tí ọ̀rẹ́ mi èmi ló kàn tó ń pariwo ń bẹ̀ yẹn. Kò sí election, kò sí election. Yorùbá Nation come to stay. So today awareness yẹn ń continue everyday, ẹ̀rù ṣe wá ń bà wọ́n.
Hello sir.
Hello.
Ta ló máa stop election?
Èmi ló kù. Kò sí election.
Ta ló máa stop election sir?
Síbi tí Àtìkù ti ń lérí ìjà ní ìjà ń bọ̀. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè, ìjà ń bọ̀.
Ìjà ló máa stop election Nàìjíríà.
Benue State governor kò support Àtìkù. Edo State governor ní wọn gbọ́dọ̀ campaign ní state òun. Rivers ní PDP gbọ́dọ̀ wá campaign ní state òun, Àtìkù gbọ́dọ̀ wá. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Yorùbá Nation will come and stay. Ẹ má ìka tanra wa. À ń tẹ̀lé olóṣèlú kan, we are deceiving ourselves. Let's support Yorùbá Nation. Even the way I'm seeing you, later at the end of the day you support Yorùbá Nation. Go and write it down.
Tó ayé bọ̀bọ̀, ẹ kú oríire, wọ́n lè máa padà support Yorùbá Nation last.
Wọ́n máa padà join wa ni bàbá. Ó rebete.
Ẹ pè padà o, kíní yẹn kọ́ọ̀tì ni, èmi kọ́ mo kọ́ọ̀tì o. Ẹ lè pè padà o láti Jámánì, ẹ lè pè padà o. Àmọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́, ok, ṣe ìpè náà ló já ni àbí? Ẹ ló ẹ kúrọ̀ lẹ́.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́ sà, apá abúlé wáyé.
Yeah. Ah, Lagos State mo wà.
Ó tiẹ̀ dá pé yín wà lẹ́kọ̀ọ́.
Tí mo ti ń sọ̀rọ̀.
Ó dá pé kò lẹ̀ wà, ẹ bá wa dá sí i.
Bọ̀ lórí pọ́pọ́ ẹ̀sán tẹ́ bí ayé bọ̀bọ̀ léèrè ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí pé
Èwo ń bẹ̀?
Tẹ́ni èrò ṣe wá pọ̀ lẹ́yìn Tinubu báyìí, ṣé adẹ̀súọ̀ pé Yorùbá Nation? Torí pé inú Nàìjíríà lèmi gbé.
Òkè.
Bó ṣe wà ẹ́ kò, èmi tí mo wà ẹ́, ọmọ Yorùbá Nation tọkàntọkàn ni mí. Tí APC àbí PDP àbí
Labour.
Labour Party tó bá mú owó wálé ni, mo kàn lè tẹ̀lé wọn jáde torí ìyà tó wà nínú Nàìjíríà lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀.
Wọ́n làwọn kan lè tẹ̀lé wọn jáde.
Ní tí mò ń sọ.
Mo ń bọ̀.
Wọ́n kàn sí mi pé a ó mìíràn ìjọba.
Ẹ̀wẹ̀kú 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 ẹ̀wẹ̀lẹ̀.
Kú ẹwẹlẹ.
Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ yóò dà fún yín. Bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí gẹ́gẹ́ because tí yàtọ̀ tẹ́ bá lọ bá ẹnìkan lálejò ń sìn, ìrònú nǹkan tẹ́ jẹ́ ló máa kọ́kọ́ bá.
Bẹ́ẹ̀ ni.
Inú ẹ̀ ni mò ń gbé, mo mọ nǹkan tí mò ń sọ dáadáa tó dẹ̀ dá mi lójú dáadáa. Gbogbo pé wọ́n ń tẹ̀lé wọn káàkiri yẹn, tọ́lẹ̀ sọ pé ẹ̀wọ̀n háwó bàbá làárọ̀ ni wọ́n lè ń sọ bí wọ́n ṣe ń háwó fáwọn èèyàn. Nígbà tí MC tó bá wọn ṣe rally, ẹ mọye tó fi ṣe rally yẹn, rally tó ṣe lẹ́kọ̀ọ́.
Ṣé wọ́n náwó Ṣé MC náwó sí rally yẹn ni?
tó fi ṣe? Ọ̀nà wo sí rally yẹn? Wọ́n ò ní sọ yẹn jáde, wọ́n ò ní sọ, but tó má kàn lè rí i pé ẹnìkan against àwọn báyìí, kò sẹ́ni tó fẹ́ against wọn ní physical. Mi ò ní parọ́ fún yín, torí tó bá against ẹ̀, tó má fi lè mú ọ, tí wọn bá tún wá mú ẹ gan, tó bá mọ iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́, kó má ṣe jẹ́ ìjọba, wọ́n mọ̀ bí wọ́n á ṣe lọ bá àwọn ènìyàn sọ̀rọ̀. Sáàkì ẹ̀ o kàn ní mọ nǹkan tó mú ọ sáàkì ẹ ni.
Gbogbo nǹkan yẹn ló ń máwọn èèyàn mọ dá ọgbọ́n ẹ̀ bọ̀. Tí mega rally báyìí lè jáde, ìgbà yẹn lè máa mọ àwọn tó ń ṣe tó jẹ́ ọmọ Yorùbá gangan gangan dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi jẹ́ kó mọ̀.
Wọ́n kàn
Ẹ bá mi jẹ́ kó mọ̀. Wọ́n sọ pé àwọn ò sanwó, àwọn ò fún àwọn èèyàn kankan lówó, àwọn ò bribe àwọn èèyàn, àwọn ò.
Wọ́n ní lè sọ yẹn títa, wọn dẹ̀ ní lè ṣe fídíò ẹ̀, because àwọn tó ń fún lówó, wọ́n mọ̀. Àwọn tó dẹ̀ lọ bá pé kán máa háwó, wọ́n tún monitor tiwọn gan náà pé tó o bá ṣe nǹkan tá a fẹ́, ikú ni. Bọ̀ mi ò ní tọ́jú báyẹn lọ, mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kàn ṣe ń tẹ̀lé wọn yẹn o, nǹkan táwọn èèyàn ń ṣe ó ń yé wọn.
Àmì ìjọba ló ń lò.
Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Ok, ẹ ṣé gan ni.
Ẹ ṣé o.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálẹ́lẹ́lẹ́.
Ayé bọ̀bọ̀, wọ́n ní ayé bọ̀bọ̀.
Mo wà pẹ̀lú.
Wọ́n ní àwọn èèyàn nífẹ̀ẹ́ yìí kó lè fi ń ra wọn.
Ẹ òun kálukú pẹ̀lú opinion tiẹ̀.
Ok, Alhaji, ṣe ti rí ìdí tí mo fi sọ pé ẹlòmíì bí wheelbarrow lọ́ máa fi gbé gbẹ̀yìn, torí ẹlòmíì á calculate iye tó ń ná báyìí pé òun lose.
Ok, ṣé yẹlẹ mi by wheelbarrow pé tó bá ṣubú gbẹdẹgẹdẹ.
Bẹ́ẹ̀ ni, nítorí gbà tó bá máa di pọ̀nrọ̀pọ̀pọ̀n, Yorùbá Nation ti dìde, wọ́n á wò pé àwọn ti náwó jìnnà.
Hello sir.
Hello, Haji Razak àbí Haji èyí tó bá ti jẹ́ ẹkú.
Haji Hamzat.
Ẹ má fòjò pa iná o.
Haji Hamzat.
Bẹ́ẹ̀ ni.
Haji Hamzat.
Ẹ ṣeun sir.
Ìlú òyìnbó la ti ń pè, United Kingdom la ti ń pè. Nǹkan tí mo fẹ́ dá sí ètò yẹn ni pé ṣe rí àwa Yorùbá, a kì í máa ń ronú jinlẹ̀. Tá a bá ń ronú jinlẹ̀ ni, ó yẹ ká mọ̀ ẹ́ pé Nàìjíríà ó ti tán pátápátá. Ìdí tí mo fi sọ pé Nàìjíríà ti tán ni pé now nísìn, èlò ló ń ṣe owó sìn ní pounds wá ń sìn is 87,875,000, ₦875 òun ni £1 sí. So kí wá ní nǹkan tá a fẹ́ múlò bẹ́ẹ̀ ni wípé Yorùbá Nation máa dúró nínú ọdún yìí. Ṣe rí gbogbo àwọn ọmọ àlè ni wọ́n ń dàbẹ́ ní pé wọ́n ń tẹ̀lé Tinubu lẹ́yìn, àwọn ọmọ àlè Yorùbá. Nígbà tí ọjọ́ kìíní àná Yorùbá Nation ó ti wà kí Tinubu tó jáde. Ṣe rí pé ká máa na èèyàn yẹn nínú kámi máa na èèyàn yẹn, wọn bí wọn dá nílùú ibi táwa yìí, pé kámi máa gbé ọwọ́ sókè máa na citizen ní Nàìjíríà yẹn, ó ti common mọ́ àwọn military wa àbáwọn ọlọ́pàá wa.
Wọn ò dẹ̀ lè jà.
Mega rally láṣẹ náà, ẹni sùúrù, mega rally ló ń ṣe ń bẹ̀rẹ̀ náà. Èwo wá ní pé kí army máa nà wọ́n fún kí nìyẹn? Ìsànísọ̀ fún citizen, fún army, military man tó yẹ kó protect ọmọ ìlú, kó dẹ̀ tún máa na ọmọ ìlú. Ẹ wo èyí tó ṣẹlẹ̀ ní 2020 yẹn náà ní tollgate. So ṣe rí gbogbo ìyẹn kákan máa padà ṣe nínú ọdún yìí ni, kì í ṣe pé kínní ṣe rí Tinubu kì í ṣòun náà ló máa ṣe máa jó lọ mú wẹ̀yìn yẹn ni gbogbo àwọn Yorùbá ń ṣe fún àbúrò mi rèé. Máa jó lọ òun ni mò ń wẹ̀yìn yẹn bọ́ nínú ọdún yìí ni o, kì í ṣe lọ́dún tó ń bọ̀.
Ó yé wa.
Yorùbá Nation máa stand and kò dẹ̀ sí nǹkan. Nígbà tí mega rally wá bá dẹ̀ jáde, gbogbo àgbáyé ló máa rí. Nígbà yẹn kan wá kí ẹ ministry kan kó wá jáde kó wá máa fọwọ́ kan citizen kan gbà. Ìgbà yẹn ní gbójú gbogbo ọmọ gbogbo ìlú lágbàáyé, ojú wọn focus sí Yorùbá Nation fún any citizen ọmọ Yorùbá àbí any military àbí any ọlọ́pàá tó bá fọwọ́ kàn. Ìgbà lẹ́ máa mọ̀ pé outside Yorùbá Nation ti ní agbára, military láti ìlú bòmíì wọ́n máa wá support wa because a ti wà nílẹ̀ wa, a sí Nàìjíríà mọ́. Nǹkan tèmi kan máa dá sí nìyẹn.
Ẹ ṣé gan ni sir.
So ẹ máa bẹ́ẹ̀
Ẹ̀gbọ́n jáyé sinmi, ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín sir.
Okay.
Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir.
Ẹ ló ẹ kúrò lẹ́ o.
Ẹ kú sá.
Apá abolẹ̀ yín wà yìí?
Nígbà tí bẹ́ẹ̀ wá àti ìró wọn àti ìró wọkọ̀ lọ ìlú èbò Nàìjíríà náà ni.
Mo ti da ẹ̀yin tí Nàìjíríà yẹn gan ni mo ti ẹ̀ ń fẹ́ jù now. Ṣé ẹ gbọ́ nǹkan tá à ń sọ?
Yes. À ń gbọ́, à ń tẹ̀lé yín.
Ẹ bá wa dá sí i.
Ṣe rí kọ́lọ́n kó ṣàánú ni.
Kó dẹ̀ máa ṣe wá ní soft and smiling.
Àmín.
Sẹ́rí àwa tá a wà Nàìjíríà lọ́wọ́ yìí, bíi táwa ní category tèmi báyìí o, ẹ má bínú o, suffering and smiling ni gbogbo wa. Suffering and smiling ni gbogbo wa. Bá a ṣe wá jẹ́ suffering and smiling yẹn náà, èmi ò rò pé kí làákàyè wa má ṣiṣẹ́ bó ṣe yẹ. So làákàyè wa tó ń ṣiṣẹ́ bó ṣe yẹ ló jẹ́ ká mọ ohun tó kàn lọ́rọ̀ wa, but àwọn tí ò mọ ohun tó kàn lọ́rọ̀ wọn, bí ẹnì kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹnì kejì yín yẹn.
Ta ni ẹnì kejì wà lẹ́gbẹ̀ẹ́ ẹnì kejì?
Ẹ ta lẹ́ni kejì bẹ̀?
Ẹnì kejì wà lẹ́gbẹ̀ẹ́ ẹnì kejì, ẹ kẹ́yìn náà mẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ tí tó wà lẹ́gbẹ̀ẹ́ ni náà.
Kọ̀sẹ́ntì yóò wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Ẹ̀yin mẹ́ta mò ń wò báyìí, ká sọ pé ẹ̀yin wà ní left mi, ẹnìkan wà ní left yín, ẹnìkan wà ní left ẹnìyẹn, àbí?
Aṣọ wo lẹ?
Aṣọ wo lẹ́ni yẹn wọ̀?
Ẹ má wọrí, ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ ń ṣe ẹ̀jẹ̀ ń délẹ̀.
Ok, àgbánu yìí.
Ẹ̀rí àwa tá a mọ ohun àwa náà bá ìrònú wa tó jẹ́ àmọ́ ohun tó kàn, àwọn náà ìrònú wọn tí òjò wọn mọ ohun tó kàn, tí wọ́n ti ẹnìkan tí wọ́n ti ẹni ẹlẹ́nu kó Nàìjíríà pé kóun máa lọ gbélu kan, táwọn sì àwọn yẹn wọ́n wà lu wọn ń gbélu bàbá wọn o. Ẹlòmíín wà ní UK, òun fi pósítà ránṣẹ́ sí Nàìjíríà kó máa fi tẹ àwọn tájọ wà suffering and smiling. Àwọn aráàlá sọ jẹ́ padà wá suffering and smiling tá a mọ̀ yìí tó kàn yẹn, wọ́n rò báwa ní òní làákàyè.
Ọ̀dà, kí ló kàn?
Tinubu 2023, Tinubu 2023, no going back.
So DJ Babs lè bá wí nìyẹn.
Èmi ò dárúkọ èèyàn o.
Kò sí wàhálà.
Tinubu 2023, no going back.
Abájọ.
Ó jẹ́ pé wọ́n mọ̀ pé Yorùbá Nation yẹn sọ̀ fáwọn, kí ló dé tó yan ọ̀tá àwọn ọlọ́pàá àtàwọn àmì tó lọ nà wọ́n lánàá yẹn?
Wọ́n ní kí ló tó yan ọ̀tá wọn.
Ẹ wò, ọ̀rọ̀ wà ń bẹ̀, ẹ̀yẹ ṣáà má worry.
Abájọ.
Òun ni pé tẹ́rí Alájà Hamzat, nǹkan tí mo tún wá fẹ́ fi kún ni pé tẹ́rí táwa ń fà lọ́wọ́ pé Yorùbá Nation àbí Tinubu no going back yìí, ẹ wò, ẹ má jẹ́ ká deceive ara wa. Àwọn Haúsá ti parí iṣẹ́ pé sẹ́rí Haúsá ń sìn iṣẹ́ tó ń ṣe ń sìn, iṣẹ́ 2020, iṣẹ́ 2028 àbí 2027 ni o. Wọ́n ti 2023, wọ́n ti parí arithmetic tiwọn. Kò wọn wọ́rí, àwọn ti gbà pé àwọn ò lẹ́ni tí táwọn fẹ́ mú ní 2023. Wọ́n ti mọ̀ pé tí ó bá ti jẹ́ Ìgbò, yóò jẹ́ Yorùbá ni. Yorùbá dẹ̀ fẹ́ fọ́ wọn, Yorùbá ni wọ́n ń tẹ̀lé. So ẹ bá ẹ rí àwọn tó ń disturb ara wọn kan, ẹ mọ̀ pé mo sọ fún yín nígbà tó fẹ́ dìbò primary tẹ ọ̀dà ìpẹ́yìn àtẹnìkan náà ní jẹ́ tẹ́nìyẹn yarí pé Ọ̀ṣínbàjò wọlé. Mo sọ́njẹ́, mo ní tó yẹ pé mo lówó lọ́wọ́ ni màá fún yín ní ₦1 million tó Ọ̀ṣínbàjò bá wọlé, kẹ́nìyẹn kówó yẹn. Tinubu yẹn, ó ti Ọlọ́run, àánú Ọlọ́run lórí gbà, ẹ má jẹ́ àtànra wa jẹ. Tẹ́yìn ẹ wò, táwa náà bá rà àánú Ọlọ́run gbà, gbogbo wọn ló lè, but ó lè tiẹ̀, Ọlọ́run ní kó rí bí mu sí ni. Tinubu 2023, no going back. Mo lè má dìbò fún ẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí o, bọ̀ àwọn tí ó dìbò fún tí ó wọlé ti wà ńlẹ̀.
Wọ́n ti wà ńlẹ̀.
Aláyé bọ̀bọ̀, Tinubu tó ra mú yẹn, ò ní dààmú o. Má jẹ́ wọ́n fẹ́ lápá tẹ́ńsán o, torí tí màá yẹn bá wọlé.
Nítorí pé Nàìjíríà ò ṣe dáadáa.
Tí màá yẹn bá wọlé, torí tí màá yẹn bá wọlé, aláyé bọ̀bọ̀, irú bá tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, tó wà lẹ́gbẹ̀ẹ́ alájà fún yẹn, kọ́lọ̀ ojú oró mu kóró jẹjẹ lọ ní February end yẹn.
Ah, kò sí wàhálà, káwá wọ ẹni tó máa tún máa kérora náà ni. Èmi ò ní gbàdúrà pé gbogbo wa ní kó Olúwa wà nù nira, àmọ́ ká máa wọ ẹni tó máa jìyà ẹ̀.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé suffering and smiling ni mo àbí mo ṣe wà yìí, mi lè parọ́ fún yín, mo mọ tó mò ń fara kó, but máa yẹn, ẹ má yà tanra wa jẹ. Tinubu no going back 2023. Ó dàbọ̀ o, ẹ máa gbé tó bọ̀.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew.
Ẹ̀ẹ́n, DJ Babs.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ bi ayé bọ̀bọ̀ ní ìbéèrè kan tó bá wù yín. Èmi ló kàn. Ẹgbẹ́ kínní wa. Wọ́n dẹ̀ sì ń sọ náà, wọ́n tó wà lórí ẹ̀. Ẹ bi wọ́n béèrè kan tó bá wù yín. Ayé bọ̀bọ̀, ẹ̀yin náà wà á dá béèrè kan padà fún Yorùbá Nation.
Ṣe rí ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ wọn ò tiẹ̀ pọ̀.
Ẹ lè bí àwọn followers yín pé ká béèrè béèrè.
Ìyẹn ni pé ẹ wà lẹ́ẹ̀dí
Ìjọba tó wà ń bẹ̀, ìjọba ta ni? Ṣé wọ́n ṣe ń tí ó yẹ kí wọ́n ṣe? Ok, ìyẹn ẹyọ kan.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ìjọba Tinubu tó wá ló ń bọ̀, kí ni tó rí nínú ìjọba eléyìí tó fi sọ wípé òun ló kàn? Kí ni tí wọ́n ní fún aráàlú? That is my own question. Ìjọba tó wà ń bẹ̀ yìí, ṣé wọ́n favour aráàlú débi wípé wọ́n wá sọ wípé àwọn ló kàn? Kí dẹ̀ ní nǹkan tí wọ́n ní fún aráàlú? That is my own question.
Olóòtú, ok, kì í ṣe olóòtú ló béèrè question, Oòduà Nation.
Màá wà nù. Àdá yín lọ, à ń jẹ́, à ń jẹ́.
Wípé ìjọba tó wà ń bẹ̀, ìjọba ta ni ìjọba tó wà ń bẹ̀? Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló wà ń bẹ̀. Torí ìbéèrè pé ìjọba ta ni, kì í ṣe ìjọba mi sọ lágbájú, kì í ṣe ìjọba mi sọ lágbájú. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló wà ń bẹ̀ lábẹ́ ẹgbẹ́ APC. Ṣé rí olóòtú, tí gbogbo èèyàn, tí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá tá bá ń bú ìjọba yìí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí pé nígbà tí campaign bẹ̀rẹ̀ ní ọdún 8 sẹ́yìn tí wọ́n gbé Buhari wá pé a ó ṣe lè a ṣe tọ̀hún, àkọ́kọ́ wa, oṣù 6 àkọ́kọ́ wa ní ọ́fíìsì, a ó dẹ́kun Boko Haram, a ó dẹ́kun terrorist, gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìjọba yìí, wọn ò mú gbogbo àdéhùn wọn ṣe. Ìyẹn bẹ́ẹ̀, tí àwọn ìbá ń bú ìjọba yìí pé ó sú àwọn, wọn ò ṣe lè wọ́n ṣe tọ̀hún, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìgbọ́n tí èèyàn bá wá dìde nínú ẹgbẹ́ kan náà ipe àsìkò ti tó wá jọmọ wá pé àsìkò ti tó pé nǹkan tá a ní ẹ̀ tá a mú wá pé kó wá ṣe láti tú Yorùbá sílẹ̀, láti ran Yorùbá lọ́wọ́, kò ṣe o. Ṣùgbọ́n àwọn táwọn jọmọ Yorùbá, àwọn ṣe tán láti gba àwa Yorùbá sílẹ̀. Ìyẹn ni bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá dẹ̀ jáde pé àwọn ṣe tán o láti gba ẹgbẹ́, láti gba ọmọ Yorùbá sílẹ̀, wípé àwọn làwọn lọ fa ẹni báyìí báyìí wá, ipe àwa ìwọ ló lè ṣe láti wá gba Yorùbá sílẹ̀ àti láti ṣe lé àti láti ṣe tọ̀ gbogbo tọ́jọ́ sọ pé kó ṣe. Nígbà tí agbára dọ́wọ́ Buhari, President Buhari tán, kò ṣe ó tán ní kò ṣe. Èmi dẹ̀ mọ̀ kan tó ń dun ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tó fi di pé wọ́n sọ pé àwọn ò fẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, wípé Yorùbá Nation làwọn fẹ́, nítorí ọ̀rọ̀ Lekki toll booth incident tó ṣẹlẹ̀ ni. Táwọn máa sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ló ní ọ̀dà pé ká lọ pé ọlọ́pàá wa. Power wo ni bàbá Bọ́lá Ahmed Tinubu ní láti ní òun máa ọ̀dà ọlọ́pàá àbí sójà sáwọn youth tó wà ní Lekki toll booth? Ṣé òun ló ń ṣèjọba ìpínlẹ̀ Èkó ni? Ṣé òun ni gómìnà ìpínlẹ̀ Èkó ni? Àbò ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Àbò president? Táwọn ìjọba bá take action nípa ọ̀rọ̀ Lekki toll booth, ṣé Bọ́lá Ahmed Tinubu òun ló take action ni? Tàbá táwọn máa sọ̀rọ̀ ní sọ́wọ́n ní ẹ ọ̀rọ̀ Lekki toll booth kankan wo nǹkan tó ṣẹlẹ̀, ṣé Bọ́lá Ahmed Tinubu ló ní kó lọ ṣàwọn èléṣe ni? Ṣé Bọ́lá Ahmed Tinubu ló ní kó rán ọlọ́pàá lọ síbẹ̀ ni? Ṣùgbọ́n nísìn, nígbà táwọn sọ pé ẹ Yorùbá Nation la fẹ́, táwọn ń dìde fún Yorùbá Nation láti disturb election, tàbí a kò lè ṣẹlẹ̀. Tí election bá lọ ṣẹlẹ̀ kó táwọn Haúsá tó bá lọ dìbò fún Àtìkù ńkọ́, Àtìkù Abubakar, ṣé àtúwá padà sóko ẹrú wa ni? Nǹkan tí ó yé ọ̀pọ̀lọpọ̀ wa ni àti nǹkan tí ó yé ọ̀pọ̀lọpọ̀ àtàwọn diaspora ni. Ọ̀pọ̀lọpọ̀ àtàwọn diaspora tá a pariwo Yorùbá Nation, Yorùbá Nation, a sì nílé àmọ́ tó ń ṣẹlẹ̀. À ń pariwo ẹ ní diaspora tá a pé Yorùbá Nation, no going back, no going back. Ẹni káwọn ọmọ ọlọ́mọ pé tí sójà bá nà wọ́n, káwọn retaliate padà. Ẹ̀yin tẹ́ wà ní outside, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ṣé ẹ lè ká ọmọ yín wá sí Nàìjíríà ká wá kojú sójà ipe Yorùbá Nation, no going back? Ṣùgbọ́n nǹkan tó yẹ kó tó yẹ ká ṣe àwa náà, àwọn kan bẹ̀rẹ̀ lórí ikọ́ ẹ níbí pé ṣé ọmọ Yorùbá ni ayé bọ̀bọ̀? Yorùbá gidi ni mí.
Ebi Yorùbá lẹ tiẹ̀ ń sọ yìí.
Yorùbá gidi, kì í ṣe Yorùbá Ìgbò mo sọ, Yorùbá gidi ni mí. Ṣùgbọ́n táwọn tọrọ bẹ́ẹ̀ ká sọ.
Ok, ẹ kúrò lẹ́mà.
Ẹ kọ́ lẹ sá o.
Ṣé sà níyà àbí mà?
Sá ní o.
Yes sir, ẹ káàbọ̀ sà.
Yes sir, mo fẹ́ dá sórí ètò ni.
Ẹ bá wa dá sí sà.
Yes sir. Ẹ lálàkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ wò báyìí ná. Wọ́n sọ ẹ nípa pé ẹ lórí ti Tinubu. Wọ́n ní Yorùbá ò support Yorùbá. Ṣó yé yín? Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó, nígbà wo ni Yorùbá ò kì í support Yorùbá? Ẹ jẹ́ ká kọ́kọ́ wò nígbà táwó lọ́wọ́.
Ibo lẹ́yìn tí ń pè wá sà?
UK mo ti ń pè.
Láti UK, ok.
Àjí ló ń sọ̀rọ̀ ẹ.
Ó dà sà.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó báyìí náà. Nígbà tán ní Yorùbá ò support Yorùbá nígbà wo lọ́wọ́, wọn ò pariwo tó báyìí, kò lè tó yìí kan tó dìbò fáwọ́ lọ́wọ́. Nígbà tó kan Abíọ́lá,
Kò nídìí láti campaign mọ́ọ̀ṣì nílẹ̀ Yorùbá. Gbogbo Yorùbá ló support Abíọ́lá. Nígbà tá a tún fẹ́ ṣe ti Ọbásanjọ́ yìí, àwọn Yorùbá ọ̀tọ̀ lọ́básanjọ́ tí Yorùbá ní party tí Yorùbá ń filẹ̀, òun ni Yorùbá tó tẹ̀lé Olúfàlàyé.
Gbogbo Yorùbá kọ́ ló support.
Kò sí everybody ló tẹ̀lé.
Hello, ẹ Kọ́lá.
Everybody ló tẹ̀lé Olúfàlàyé.
Hello, sir. Gbogbo Yorùbá kọ́ ló support olóògbé MKO Abiola.
Sáàmù.
Yorùbá kọ́ àmọ́ ọ̀rọ̀ tí Yorùbá sọ against MKO Abiola.
Ó dà, ẹ tọ́ka sí Mo ní ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n máa tẹ̀. Ó yẹ tọ́ka sí state tí Yorùbá tí Abiola ti wọlé nílẹ̀ Yorùbá. Ẹ mention ẹ with no far margin. Gbogbo ilẹ̀ Yorùbá ló support ẹ. Àwọn díẹ̀, gbogbo èèyàn kan ló máa support èèyàn. But
Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn lè support èèyàn tán náà.
90%, tí Yorùbá ti rí 80, 90, definitely èèyàn ti win lórí àyẹn nìyẹn. So gbogbo èèyàn ló support Abiola bí tè máa arrive sí nìyẹn. Nígbà Olúfàlàyé, gbogbo èèyàn ló support, torí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá 80 ló mu. Kí ló wá dé ní ìsìn tó fi wá di pé nígbà tí Tinubu jáde tí gbogbo Yorùbá ó support yẹ? Definitely Yorùbá ọ̀hún fún Yorùbá ní tí Yorùbá fẹ́. Yorùbá ò fẹ́ Tinubu torí àwọn kan táwọn náà ti ṣe lẹ̀. Tinubu, wọ́n jẹ Yorùbá ní apology rẹpẹtẹ.
Níbo náà ti jẹ Yorùbá?
Tọ́yẹ́ tó ti jáde. Yes, nígbà tí wọ́n pa ọmọ bàbá Fáṣọ̀rántì ní kínní ní Àkúrẹ́ ní Oǹdó, ńgbà tó lọ síbẹ̀, kí náà lọ sọ bẹ́ẹ̀? Wọ́n ní màálù náà dà, àwọn màálù náà dà. Láti tó ti wá ń jí Yorùbá tó ti gba Yorùbá, ìjọ wo ni wọ́n bọ́ síta tó wá bẹ́ẹ̀ tó wá sọ pé àyè Yorùbá, ẹ má bínú?
Thank you.
Ẹ á máa ṣe nǹkan sí. Ìjọ wo náà wá address wa rí? Wọn wá address wa. Tí nǹkan bá tún ṣẹlẹ̀ tí Yorùbá bá, tí nǹkan bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, wọn á tún kọ́wọ́, wọn á tún lọ sọ́run. Ó yẹ wá sọ fún mi ní ìsinyìí, ẹ wá ní ẹ̀ẹ̀kan ẹ̀kọ́ ọmọ kékeré ọ̀tún wá jáde láti wá apologize fún Yorùbá, wọn láwọn àwọn ló kàn. Now ní ìsinyìí, wọ́n sọ pé APC tí wọ́n bá padà débẹ̀ náà, ẹ sọ fún mi, sí àwọn tó fẹ́ lò tó fẹ́ lọ kó wọn wá látọ̀hún ni? Ṣé kì í ṣe àwọn tó ti wà níjọba ìjọba fẹ́ lò?
Ẹni bàbá Bọ́lá Tinubu kò apologize fún Yorùbá. Níbo ló ti ṣe Yorùbá tẹ́ni kò apologize o ní apá àbò?
Ah, ó di àwọn ọmọ Yorùbá tó ń pa, ṣé àwọn kọ́ ní nígbà Yorùbá?
Níbo ni?
Àwọn ọmọ Yorùbá tó ń pa, àwọn ìjọ wo náà ti ṣé wọn pa ìjọ wọn pa ọmọ Yorùbá? Ṣé ok?
Ẹ ṣé Tinubu wà ní ṣé Tinubu wà ní house of government ni?
Kí wọ́n tó débẹ̀. Kò sí náà sọ gọ́ọ̀mẹ̀ òun nígbà Yorùbá, òun nígbà tí Yorùbá. Ok, kí ló dé tí Tinubu nígbà tí wọ́n tó ń sun ọjà tọ́jà ń tóná, kí ló dé tó ń ṣe wá address Yorùbá tó fi jẹ́ pé wọ́n lọ ń kówó fún wọn nílẹ̀ Haúsá? Tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ tó fi lọ tí wọ́n lọ kówó fún lọ́wọ́. Ó yẹ ní ìsọ̀rọ̀ Yorùbá tó kówó fún nígbà tí ọjà wọn jóná, wọ́n lọ kówó fún wọn nílẹ̀ Haúsá. Ṣé àwọn òkè iṣẹ́ bí wọn ni? Ṣé wọn mọ̀ pé òṣì máa padà ní ìdí wa ni? Ó kì í sí tó bá wá débẹ̀ nísìnyí, àwọn tó fẹ́ lò tó fẹ́ bá wọn ṣèjọba, ṣé wọ́n fẹ́ lọ kó wọn látọ̀hún ni? Kì í sáà tó ti wà ní ìjọba yìí náà ni. Fáṣọlá tí wọ́n ń pariwo, tó ń pariwo nínú àwọn tó máa lò ní Fáṣọlá. Fáṣọlá ńgbà tó máa débẹ̀, nígbà táwọn PDP wà lòun sọ pé tó bá fún òun nínú kò lè gbà òun ní 6 months. Ọdún mélòó ní Fáṣọlá ti wà ń bẹ̀ sí ìjọba náà bàdàn ṣe? Ìgbà tó kọ́ wà bẹ́ẹ̀ ní first time, wọ́n kó méjì fún nítorí pé ó ti pọ̀jù fún wọn, fún ní power, wọ́n tún fún ní words, wọ́n ló ti pọ̀jù fún. Ìgbà tó gba power lọ́wọ́ ìtọ́jú wọ́n tì ní wọ́n tó ti ṣe ní méjèèjì. Ẹ sọ fún mi, ẹ má jẹ́ ká máa tanra wa, ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Wọn lọ àwọn tó fẹ́ bá wọn ṣèjọba tó bá débẹ̀ sí yìí náà, wọn lọ kọ́ wọn látọ̀run. Àwọn tó ti wà ní ìjọba náà, ẹ jẹ́ ká kú new face tábàtì máa dé ẹ jẹ́ ká lọ sí ìjọba dájú mọ̀ pé kò sí election tó fẹ́ ṣe ní Nàìjíríà with the constitution tó wà nílẹ̀. Wọn ò níbi kankan tá à ń lọ, wọ́n kàn ń tanra wa ní constitution tó wà nílẹ̀. Àwọn Haúsá gbọ́dọ̀ gbogbo yẹn lọ.
Hello, sir.
Bàbá ní advantage tó bá yẹ kó wọ́n fún wa ní ẹni tí a fẹ́, tí bàbá tiẹ̀ lọ jókòó pé òkè mo fẹ́ máa control, ó yà ìwọ lọ síbẹ̀, kó fún wa ní fàṣọlá kan lásán, gbogbo Yorùbá wa ṣe lọ dàrẹ́tà nípa àníṣòkò wẹ̀yìn wò. Àwọn kan tó bá yẹ kó wọ́n tó fẹ́ gba gbogbo ilẹ̀, wọ́n fẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá yẹ kó ti wá apologize, kó ti jáde síta, kó ti address Yorùbá a little, kó tẹ̀ ní òkè àṣìṣe ti wà, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, ṣùgbọ́n ní ìsinyìí, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, ẹ má worry, máa ṣe dáadáa fún yín. Kó tẹ̀ bá wa sọ, kó sọ̀rọ̀ tuntun fún wa. Ìgbà tí iye tó gate wọ́n ní kò hàn, wọ́n tún sọ pé wọn ò pààyàn.
Wọ́n ní wọn pa
Wọn ọ̀ jáde bí ẹ̀kọ́ tẹ̀ bá wọn ọmọ Yorùbá, kọ́ bá wa Yorùbá sọ̀rọ̀, kọ́ bá wa Yorùbá sọ̀rọ̀, wọ́n sọ pé wọn pààyàn. Ẹ jẹ́ ní ká máa support wọn. Àjọ fẹ́ jìyà fún Nàìjíríà ní kí ló dé?
Hello, sir.
Àwọn èèyàn máa ń bí àwọn ìpèlú ọjọ́ kó máa bàtẹ̀ ẹ̀ ló mọ nǹkan yìí sà.
Ẹ ṣe gan, ẹ kú làákàyè, but ẹ tí wọ́n fẹ́ béèrè nsìn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dìde pé dandan dandan àfi káwọn kú síbẹ̀ ni pé Tinubu ló gbọ́dọ̀ wọlé, tí àwọn igun míì náà dẹ̀ dúró pé kò sí nǹkan tó jọ pé Yorùbá Nation now ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń fì yẹn, bí ìgbà tí erin méjì ń jà ni? Ẹ dẹ̀ mọ̀ pé ibi tẹ́ni méjì bá ti ń jà, àwọn koríko tó wà ń bẹ̀, àwọn ni ó forí ko.
Ìyá máa jẹ.
Àwa gbọ́ pé wọ́n na àwọn Yorùbá Nation lánàá lágége. Bóò ni wọn ò tún ṣe ní gbé rally míì lọ sékòó tí yóò tún la ìyà lọ báyìí?
Ṣé ní àwọn tí Yorùbá Nation?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò rán lè gbé lágìlì lọ sí Yorùbá nílẹ̀ tí Agége ń sìn, sí ìlú Èkó ń sìn, because ẹ bá wo Èkó, àwọn tẹ́tù àwọn gọ́ọ̀mẹ̀ntì Èkó, Wọ́n ti fara ìjẹ́ ẹni pàṣẹ ò lè wá sẹ́kọ̀ọ́. Nǹkan tó kàn tó nìkan rí kó lè ṣẹlẹ̀ nínú election tó ń bọ̀ ní pé nípa tìkú, APC máa win lẹ́kọ̀ọ́, ìyẹn sure, but wọn ò ní ríru májì tó ti máa rí tẹ́lẹ̀. Májì tó ti máa rí tẹ́lẹ̀ wọn ò lè rí. Àti àwọn tí ẹ̀wọ̀n Yorùbá Nation, ó máa difficult díẹ̀ láti lè wo ìbò as it is now. Ó máa difficult díẹ̀ because majority Èkó, àwọn ẹlòmíì wọ́n wà, wọn ò lè ronú. Ó dàbí ìgbà tí n bá ń sọ̀rọ̀, kí n máa jẹ́ kí n máa mọ ọ̀rọ̀ wọnú ẹ̀rọ ọ̀rọ̀, kí n máa dà láti kó lórí ọ̀rọ̀ tá à ń sọ. Máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ kan fún yàn yìí pé àwọn èèyàn ò lè ronú lórí tẹ́sì, torí pé ẹ̀sìn sì wọ́n bí wa sínú ẹ̀sìn ni, wọ́n dẹ̀ fi tọ́ wa dàgbà ní tí òun gba tá dàgbà tán. Many of us ò lè padà ronú pé, ah, wáyé tí kákàndá ronú fún ara wa, a kàn máa máa jà fẹ́ sìn ni lórí tẹlẹ́sìn nìyẹn. So ó fi wá jẹ́ kó dàbí títí mo gbẹ́dọ̀ kí kò lè wo àròsẹ́yìn pé ẹ, for instance, ní ìsinyìí, ẹ sọ fún mi, irú ibi tẹ́wà yẹn ní Ghana ṣé àbí ní Kútọ́nù, ṣé gbogbo tó fẹ́ fi campaign ní Nàìjíríà sí yìí, òun náà ni pé a máa ṣomi, a máa ṣọ̀nà, a máa ṣé èèyàn kan lè lọ Kútọ́nù kó lóun fẹ́ ṣe election bẹ́ẹ̀, òun fẹ́ jẹ president, kó máa lọ fi campaign fún ọ kó máa ṣe ná?
Iná ti wà already bẹ́ẹ̀.
Iná ti wà, kó lè fi ẹ̀ ọ̀ lè fi ná campaign.
That is
Tó bá mú táwọn sì wá ní Tinubu ẹ̀pọ̀ àwọn èèyàn, ẹ̀pọ̀ àwọn èèyàn gbìyànjú kan ẹ̀ sà. Ṣé gbogbo wa ní láti mọ Tinubu nípa tó soríire? Irú UK ń bíbá yìí ń sin yìí, tí nǹkan bá ṣe mí, mi ní láti ṣẹ̀ mọ̀yàn. Irú bàbá tó ṣe tíátà yìí tó ní ìgbà tóun sick, ẹ pé ìyàwó Tinubu ló ẹ̀pọ̀ òun. Gbogbo yẹn tó tí ìlú bá da, ò nídìí láti ṣe lọ bẹ́yàn kankan ẹ̀pọ̀ ẹ̀. Tí nǹkan kan bá ṣe, ọ máa lọ, ọ máa gbé jíjí ẹni pé nǹkan báyìí ṣe mí, wọ́n dẹ̀ máa fún ẹ lápẹ̀ntẹ́n tó ẹ́ pé nǹkan emergency ni emergency, wọ́n máa gbá ambulance wá fi gbé ẹ láti lé ni.
Ní ṣókí sà.
Tó ẹ́ pé nǹkan tí ò ṣe máa tẹ́ wọ́n máa fún ẹ lápẹ̀ntẹ́n.
Ní ṣókí sà. Kí lọ́nà àbáyọ níbi tá a bá gbogbo ẹ̀ dé báyìí?
Ọ̀nà àbáyọ ni wípé tó ń pé bàbá mọ̀ pé dandan òun fẹ́ lọ, ó ní láti wá address Yorùbá, kó apologize fún wa. Wọ́n ní ìdí ẹ̀ gan ni kó apologize fún Yorùbá, kó wọ́n fẹ́ lọ, because bẹ́ẹ̀ mi ṣe rò ó, tabaníkà wò lóòótọ́, bàbá jẹ́ ti dàgbà, kò sí ọ̀rọ̀ fẹ́ ṣe, torí pé àwọn tó ń fẹ́ lọ bá ń bẹ̀, but torí pé wọ́n máa tún sọ pé ọmọ ìdí ní kò ní ká fi bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ká máa fi kẹ̀kẹ́ sí ọmọ ìgbòho tí ìbá ní pé ká tó tẹ̀lé sí ká wò ó normal normal ni South ló yẹ ká, South ló yẹ kó lọ, òbí ọkọ̀ support, but àwọn Ìgbò náà, wọn ò fi taratara dá wọn ò dá.
Ok. Mo ti gbọ́.
Tabaníkà wo ìtàn wọn sẹ́yìn sí ilẹ̀ Yorùbá, wọn ò dá sí Yorùbá. Àwọn gan náà dẹ̀ ń jẹ wá lẹ́sẹ̀. So tí bàbá mọ́ wọ́n mọ̀ pé àwọn fẹ́ help Yorùbá, kán jáde, kán wá address Yorùbá.
All right, sir.
Tó bá ti lè address wa, problem máa wà.
Ẹ ṣé gan ni. Ẹja fẹ́ lómi láàyè.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni sà.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Alelele, ale. Yeah. Let's go.
Alhaji.
Ẹ lọ́rọ̀ kan tẹ́ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ó yá.
Nǹkan méjì tí ẹ mo tiẹ̀ fẹ́ sọ.
Ẹja fún ọ ẹni láàyè. Ẹ lọ sà, ní ṣókí ni kẹ ẹ jọ, ní ṣókí, ẹ má jẹ́ kó pọ̀ jù sà. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ kúrọ̀lẹ́, ẹ má bínú o.
Ẹ má jẹ́ kó pọ̀ jù.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá òkè sà nípa ti ayíbọ̀bọ̀ yẹn tó ń pariwo wípé ẹ wọ́n lọ sáyége, wọ́n lọ nà àwọn kan bẹ̀, wọ́n lọ ṣe kinní kan bẹ̀, ṣó wà ń bẹ̀?
Wọ́n ní wọ́n lọ wọ́n Irọ́, ayé bọ̀bọ̀ kan ló sọ bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ lánàá ni.
Ẹ máa bèèrè.
Ó ṣẹlẹ̀ lánàá.
Ó ṣẹlẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n wá yẹn, wáì tí wọ́n ṣe lọ síbẹ̀ nígbà tí wọ́n ń ṣe meeting láàárọ̀ títí di aago 5, tọ́wọ́ ẹ̀ṣẹ̀ wá ń lọ síbẹ̀ ní 7 o'clock, everybody ti lọ tán.
Ok, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ láàárọ̀ sà, lásìkò tó ń ṣe tàárọ̀?
Wọ́n ṣe meeting látàárọ̀ dalẹ́. So wọn ò rẹ́ anybody, oníkálukú ti wá lọlé tán. So àwọn méjì tó ń jókòó tó ń ṣe fàájì wọn, ẹ wá débẹ̀, wá lọ ń ṣe wèrè fún pẹ̀lú wọn.
Ẹ sà, tí wọ́n bá wá láàárọ̀, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ sí ẹ̀ sójà?
Ẹ̀hẹ́n. Kò sí ohun tó máa ṣẹlẹ̀, kò sí anybody tó lè mọ̀. Ṣé gbọ́ mi? Kò sí anybody tó lè mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn ò yín tọwọ́ wọn ni? Ṣé wọn ò yín tọwọ́ wọn ni, àbí kò sú àwọn fúnra wọn?
Ṣé lánàá lánàá àbí wọ́n yìnbọn lánàá?
Wọ́n yìnbọn ta wọn, ó sú wọn fúnra ra wọn.
Wọ́n yìnbọn.
Ó sú àwọn fúnra ra wọn. Ó sú àwọn fúnra ra wọn.
Ṣé ẹ wà mẹ́sà?
Ó yin tọwọ́ wọn. Ah, ah. Ah, ah. Tí mi ò bá rí, mi ò ní sọ.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Wọ́n yin tọwọ́ wọn, wọ́n yin tọwọ́ wọn, ó sú wọn. So wáyé tó wà nígbà tójú pé tẹ́sẹ̀ pé. So ìta ìbọ̀bọ̀ ń sọ pé ẹ wọn yọ yẹ kán rán yín sí wọn, ó yẹ kán ṣe kinní kan sí wọn, ó yẹ kán ṣe kinní kan sí wọn. So kò sọ̀rọ̀ ńbẹ̀ o. Èmi ò mọ iye tó lè gbé fún ayíbọ̀bọ̀.
Mi ò mọ iye tó lè gbé fún.
Ayé bọ̀bọ̀ tiẹ̀ wá gbowó, ìfẹ́ àwọn wà nù òṣèlú ni wọ́n gbowó.
Tó tako àwọn, kò sí ìfẹ́ kankan níbẹ̀, kò sí ìfẹ́ kankan níbẹ̀. Ah, ṣé lórí wípé ó máa dáa láti 1930, ó máa dáa, ó máa dáa, ó máa dáa, ṣé òun náà la tún sì máa bá kú ni?
Ọjọ́ kan náà ló máa dà.
Ṣé òun náà la máa kò lè dá mọ́.
Bàbá Tinubu náà dẹ̀ ló máa ṣe tó máa dà.
Kò sí anybody tó lè ṣe tó lè dá.
Ìpìlẹ̀ iṣẹ́ yẹn ẹ yóò lè ṣe kó lè dà nìyẹn, ìpìlẹ̀ iṣẹ́ yẹn.
Kò sí anybody. Kò sí anybody tó lè ṣe tó lè dá. Eléyìí ò ń ṣe pé Ṣé constitution mi ló fẹ́ lọ kọ lábẹ́?
Ó dà.
Ṣé ó fẹ́ lọ kọ constitution mi lé fún ara ẹ̀ ni? Ṣé ó fẹ́ lọ kọ constitution mi lé fún ara ẹ̀ ni, àbí ti 1999 yẹn kọ́ ló máa lò ní?
Àwa ló kàn.
Ah, ah. Kò kàn yín, kò kàn yín, because kò kàn yín o. Òótọ́ ni o, mi ò lè parọ́ fún yín. Yorùbá nation, Yorùbá nation.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá nation ló kàn. Ṣóye yín? Tọ́lọ́run, ìjà tá à ń jà, Ọlọ́run ló ń jà fún wa.
Ọlọ́run ló jà fún Fadé Abraham náà o, Fadé Abraham ló kàn.
Everybody dẹ̀ mọ̀. So Ọlọ́run ló ń jà fún wa. So ó kàn tiẹ̀ wá ń dùn mí wípé kọ́lọ́run bá parí iṣẹ́ tán, ibo ni gbogbo ẹ̀yin tẹ́ dúró ní dúró tẹ́ ń takò àwọn ọmọ Yorùbá tí yín tẹ́ ń takò wọn, ibo lẹ fẹ́ fojú sí?
Kò sẹ́ni tó kò sẹ́ni tó tako ẹnì kankan.
Àtakò ní gbogbo eléyìí náà.
Àtakò kan gbogbo eléyìí.
Òun tẹ́yìn fúnra ara yín mọ̀ pé
Àsìkò tẹ́ ń jáde ló rọrùn.
Báwo ló ṣe rọrùn?
Àsìkò kọ́.
Tá à ń ṣe campaign lọ́wọ́ ọmọ Yorùbá.
Wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣọ́yẹ̀ṣẹ̀ jáde ni.
Kí ló dé tí Fada Abraham wọn ò ṣe jáde ń tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé òun náà fẹ́ jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ó ti lé ní 4 years, ó ti lé ní 4 years tí Yorùbá Nation ti ń campaign wọn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tí ẹ ṣe wà kí ló dé Ẹjọ, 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 mo fẹ́ bí ìbéèrè, kí ló dé tẹ̀ ẹ jáde nígbà tó ń dìbò governorship election lọ́sùn State àti Èkìtì State, tẹ́ ẹ lọ dá wọn dúró ká má dìbò yí pé Yorùbá Nation lẹ́fẹ̀ẹ́?
Ṣé ń gbọ́ mi? Ó ti lé ní 4 years. Àwọn onídìí àti dá wọn dúró láti máa lọ bá wọn ṣe kínní.
That is it.
Kí ló dé tẹ́ fẹ́ dá presidential election dúró báyìí?
Àwọn olórí wa, wọn ò sọ pé ká lọ attack anybody.
So presidential election lẹ́fẹ̀ẹ́ attack wọn báyìí.
Wọ́n sọ fún wa pé kọ́ máa ṣe tiwọn, kọ́ máa ṣe tiwọn, káwa náà máa ṣe tiwa ni. Kọ́ máa ṣe tiwọn, káwa náà máa ṣe tiwa ni.
Ẹ̀gbọ́n, níbi tọ́rọ̀ dé dúró yìí, kí ni solution? Solution.
Owó kì í fowó lọ́rùn.
Kí ni solution, sir?
Solution ojú wípé Yorùbá Nation, Ọlọ́run máa gbà fún wa, ó dẹ̀ ti gbà fún wa.
Ẹ ṣé gan ni sir.
So kò sí lọ́wọ́ olóṣèlú kankan.
Ẹ ṣeun, ẹja tó fẹ́ lómi láàyè.
Sorry.
Ẹ ṣé sir.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir. Lálẹ́lẹ́lẹ́.
Ẹ jẹ́ ká fún ẹ̀yin èèyàn kan wà tó jẹ́ pé torí gbogbo àwọn tó ń pè yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé àti ẹ̀ tí ì pè nọ́mbà, but fáǹfààní ẹ̀yẹn tó jẹ́ pé bóyá ẹ̀ ní nọ́mbà wa lọ́wọ́, a ti pín nọ́mbà yẹn sísàlẹ̀, ṣùgbọ́n torí ẹ̀yin tó jẹ́ pé ẹ padà máa wò lórí YouTube, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín: +233 578 482 980. Ẹ má pe nọ́mbà yẹn direct, ẹ pè lórí WhatsApp nìkan. Ẹ má pe nọ́mbà yẹn direct, ẹ pè lórí WhatsApp nìkan: +233 578 482 980. Ẹ pe nọ́mbà yẹn lórí WhatsApp nìkan ni o.
Olóòtú.
Ẹ má pè lórí direct call o.
Ẹ sọ fáwọn Oòduà Nation pé Oòduà Nation wọn ń ṣọjọ́ ìbí.
Ẹ mo tiẹ̀ mo tiẹ̀ ń bọ̀.
Tó bá dáwọ̀ èmi ló
Ẹ ló mo ń bọ̀, ẹ bá mi ó dàn, ẹ bá mi ó dàn mà. Ẹ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, mo máa sọ ní ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, tẹ́ ẹ jẹ́ Yorùbá Nation supporter, DJ Babs yín tó represent Yorùbá Nation ṣe birthday lónìí. Ayébọ̀bọ̀ dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́ pé kò tí ì gba ẹ̀bùn ọjọ́ bí kankan lọ́wọ́ Yorùbá Nation kankan lónìí, pé wípé sótán. Ayébọ̀bọ̀ ní tó bá jáwọ́ làwọn ń ṣe ọjọ́ bí, à ń mọ iye ẹ̀bùn táwọn ó ti gbà.
Ilé agodo ti kún.
Ẹ̀yin tẹ́ wá jẹ́ Yorùbá Nation, ẹ máa kí DJ Babs kú ọjọ́ bí o.
Kámẹ́ kí kọjá ìbí. Kí àwọn kọjá ìbí, wọ́n máa náwó sí AP, wọ́n máa náwó
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rò pé ah, DJ Babs jẹ́ o, ẹ fẹ́ fún ní nǹkan ọjọ́ bí, tẹ́ jẹ́ Yorùbá Nation, yàtọ̀ sí pé ń fẹ́ nú kí tẹ́ fẹ́ surprise Ayébọ̀bọ̀ wípé Yorùbá Nation ń bẹ lẹ́yìn DJ Babs náà, tẹ́ fẹ́ fún DJ Babs ní nǹkan ọjọ́ bí, ẹ bá mi sọ̀rọ̀ personally lórí WhatsApp number. Ẹ béèrè fún account number ti DJ Babs ní o, mi ò ní fi sórí general. Ẹ̀yin tó bá wù tẹ́ fẹ́ celebrate DJ Babs pé ah, ọmọ ìyá yín ló ń ṣe birthday lẹ́nìí, ẹ bá mi sọ̀rọ̀ personally kókè o, DJ Babs o, mo fẹ́ fún ní nǹkan báyìí fún birthday o, lórí WhatsApp number mi yẹn náà ni +233 578 482 980, +233 578 482
Kò yé wọn, yóò yé wọn lọ́la.
Àwọn èèyàn ti celebrate mi ọ̀rẹ́, wọ́n ti celebrate mi.
980. Now ẹ kúrò lẹ́mà.
Ẹ kúrò ní ṣàlàfíà lẹ́wà.
Adúpẹ́ mọ́mì, ẹ bá wa dá sí i.
Ẹ ṣe, ẹ ṣe. Mo ti fẹ́ pè, mo ti ń pè tipẹ́ láti jọjọ yìí.
Ah, bẹ́ẹ̀ ṣe ń sáré iṣẹ́ ìṣẹ́pẹ́ fẹ́ jà, ohun yín jo ẹ̀fẹ́ tó fẹ́ jà o.
Mo pẹ̀lú àwọn fáńdì yín mi kò kí ráyè bá yín sọ̀rọ̀. Mi ò jà, mi ò jà. I am 69 years old.
Okay ma.
69.
Mo ti wà, mo ti bẹ́ẹ̀ ni, mo wà ní Amẹ́ríkà, ó ti lé ní 45 years tí mo ti wà ní Amẹ́ríkà.
Ẹ ṣe. Ok.
Gbogbo àwọn ọmọ mi márùn tó bá sọ Yorùbá fún yín.
Owó ni ẹ fi celebrate DJ Babs ẹ̀yin ọmọ yẹn o.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Mo ń gbádùn yín mà.
Happy birthday fún mo ń bọ̀ àkín. Gbogbo àwọn ọmọ táwọn ọmọ mi bá sọ Yorùbá fún yín báyìí mọ́ránmọ́rán ẹ̀ ní mọ̀pá Amẹ́ríkà mo bí wọn sí, àwọn márùn gbogbo náà ti dàgbà, gbogbo náà ṣe dáadáa.
Ok.
Mo ní doctor, mo ní military, mo ní pharmacy, mo ní nurse tí wọ́n ṣe dáadáa ń bí. Tí ọmọ mi sọ pé òun fẹ́ lọ dá iṣẹ́ lẹ̀ ní Nàìjíríà, pharmacy tí a lè ṣe mọ́. Mo ní farm gbogbo ẹ̀. Ṣé bí ọmọ tó sọ pé òun tẹ̀lé Tinubu yẹn, mo ń sunkún bí ṣe ń sọ̀rọ̀ ni. Ọmọ Èkó ni mí, òkè pòpò, mo dàgbà pẹ̀lú Tinubu ni, mo mọ everything nípa ayé ẹ̀, mo mọ everything nípa gbogbo wọn. Ìta fájì mo ti ń tajà kí n tó wá síbí. Ṣé ohun tí Tinubu bá jẹ́ aṣíwájú gbàtọ́ pa àwọn ọmọ ní ẹ̀sà sópọ̀tà ṣe yín gbọ́, mo travel, ilé ni mo máa wá. Ṣé ohun tó yẹ kágbàlagbà sọ nìyẹn? Ó dẹ̀ wá lanu sọ pé ṣé bí Èkó ṣe rí nìyẹn? Èkó ni mo dàgbà sí, born, bred, law school, everything lẹ́kọ̀ọ́. Ṣé bó ṣe yẹ kí ìlú rí nìyẹn? Ìka máa ní ẹ o, ayé bọ̀bọ̀ àbí kí wọ́n pè é, ìka ní ẹ o.
Kí láyé bọ̀bọ̀ ṣe?
Ṣé bó ṣe yẹ kí Nàìjíríà rí nìyẹn? Ó tún pariwo Tinubu, èmi ló kàn, ikú ló kàn, kì í ṣe ìkọ̀kan, ikú ló kàn.
Nàìjíríà máa dáa.
Mo dádọ̀ tí mo mọ Tinubu, mo mọ̀, mo dé ní ẹ̀, mi lè ṣe kí n má wálé. Mo lọ sílé ẹ̀ láti àkó má lè ó bọ̀.
Tinubu ló máa tún Nàìjíríà ṣe padà lọ́wọ́.
Èmi ò ń gbowó lọ́wọ́, èmi ò gbà kankan lọ́wọ́ ẹ̀.
Fadé Abraham yìí náà ni.
Ọmọ àdúgbò lèmi náà. Jẹ́ sọ fún ṣé kan tó ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn ṣọdá, wọ́n pa ọmọ lẹ́sàásì, ọmọ àlè yẹn bọ́ta, ó ní wọn ò pààyàn. Ṣé kò tí ṣé bìlù ṣe rí ló ṣe rí? Ìgbà tí wọ́n lọ léèwé tó kéré, ṣé bìlù ṣe rí? Ṣé ò lọ sí school ọ̀fẹ́? Ṣé Tinubu ò lọ school ọ̀fẹ́? School ọ̀fẹ́ dà lé. Ṣé Amẹ́ríkà tá wà nígbà tí kí lórúkọ ẹ̀, Trump tó ń bàlújẹ́, pátì méjì ló máa ń wà, Democrat àti Republican. Nígbà tá èmi Republican ni mí tòdì họ́nhọ́n ni Republican ni mí lamẹ́ríkà tó wọ́n ṣe mí lóore. Nígbà tó máa dìbò, mo dìbò fún Trump, mo pẹ̀lẹ́ tó gbé wọlé. Nígbà tó bẹ̀rẹ̀ sí ṣe kátikàti, abọ́sí kejì, àdìbò fún Democrat tí ó jẹ́ ìjẹ́ káwọn èèyàn lọ. Dandan ní APC ní. Ṣé jàgùdà tẹ́ ń ṣe lẹ́kọ̀ọ́ tó ń jalè táwọn ọmọ ọlọ́mọ ò lọ sùn tọ́jú olóṣù kalẹ̀, ṣé òun ló dáa? Àbí wọn náà, ṣé bí wọn náà ń bólóṣó fún àbọ̀ kì í bólóṣó?
Ah, mọ́mí àti àti ìbádé bẹ̀ yẹn o.
Ọ̀rọ̀ ọmọ ìṣẹ́yàwó wa gbà.
Ayé bọ̀bọ̀ níyàwó lé o.
Ìyàwó wà nílé o.
Ṣé ẹmọ kan tó jẹ́ ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní 60, 70, 80, wọ́n ṣàti gbé ẹni kan náà. Ṣé ẹ rí olóṣó rí? Ṣé ẹ rí olóṣó? Ṣé ẹ rí ìyàwó? Ṣé ẹ rí pọ́n kékeré fọmọ ṣẹ́ṣó? Ìkà níyàn. Nígbà tí APC ò bá dà, ẹ lọ síbòmíì.
Ah,
Dandan ni ṣọ́ọ̀ṣọ́ yín mọ́ bẹ́ẹ̀ ni ayé bọ̀bọ̀.
hello ma, ṣé IAPC ni?
Ṣé kí
Hello ma, ṣé hello ma, ṣé IAPC ni iṣẹ́ aṣẹ́wó ṣẹlẹ̀ ni àti yahoo àti ìgbà tó ń fọmọ́ ṣẹ́ṣó?
ayé APC ni, ayé APC ni. Gbàtọ́ máa kó àwọn ṣìbókì, máa gbọ́ nísòro nísòro.
IAPC kan ló ṣẹlẹ̀ mọ́.
Gbàtọ́ máa kó àwọn ṣìbókì tí Amẹ́ríkà wá ràn yín lọ, kí lẹ sọ? Ẹ lamẹ́ríkà máa gba nǹkan lọ́wọ́ yín, ṣe bẹ́ẹ̀ lé wọn padà ní? Ṣé àwọn ṣìbókì náà dẹ̀ padà? Wọ́n ti lọ fún wọn ní 100 million nílẹ̀ Haúsá. Omi gbé wọn lọ o, omi gbé wọn lọ lọ́dọ̀ yín náà, kò fún wọn ní nǹkan kan. Ṣé ẹ ti gbọ́ yẹn?
Kọ́bọ̀ kọ́bọ̀ ò yọ.
Wọ́n ti lọ fún wọn 100 million.
Kọ́bọ̀ ò yọ o.
Wọ́n ti lọ fún ẹ̀yìn lọ́wádìí, ó ti lọ fún ilẹ̀ Haúsá ní ọdún. Àwa tẹ̀lé news àtẹ̀gbẹ́ I'm Yorùbá nation to the core. Mo dẹ̀ náwó sí to the core pẹ̀lú arúgbó tí mo jẹ́. Wọ́n mo ti retire, mo ń gbowó retirement bí. Ṣé wọ́n lè gbà náà yà?
Ẹ máa dàgbà lágbára Ọlọ́run.
Ẹ dìbò fún APC.
Ẹ
Àmì ẹ dìbò fún APC, ẹ dìbò fún APC.
ọmọ Oòduà nation ẹ ṣe bẹ́ẹ̀ dé fún.
Kò dáa, ẹ dẹ̀ lọ sí mi. Ẹ dẹ̀ ìyá bàbá mi, happy birthday, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín, àmín mà.
O ò ní kú, wọn ní jí ẹgbẹ́, wọn ní jí ẹ pa. Wọ́n fi ewu orí mi, mo fi ṣàdúrà fún ẹ lẹ́nìí.
Àmín mà.
Wàá dàgbà, wàá dògbò, wàá rí jẹ, wàá rí, wàá rí náà, wàá rí lọ.
Àmín.
Àwọn ọmọ ẹgbẹ́ o ò dẹ̀ ní kú sí àrùn tó máa ṣe lágbára.
Àmín.
Ẹ ṣàdúrà fàyè
Àmín.
Kò ní ṣe tó bá pé inú obì tó ti jáde lágbára Ọlọ́run kọ̀ọ̀kan tó fi wọ́n ẹjọ́ yẹn, àdúrà tí wọ́n ṣe yà kọ́ ẹ lára.
bọ̀bọ̀.
Tó bá ṣe fọṣẹ wọ́n ẹjọ́ yẹn, àṣẹ wọn ẹ lára.
Àmín.
O máa lówó, o máa nílá nílùú yẹn, o máa ga níta àlàáfíà, àlàáfíà máa bẹ̀ sí ọmọ Tinubu rẹ o.
Àmín.
Wà á rí ìjọba bá bọ̀ bí nǹkan tó dáa ló máa bá bọ̀.
Ẹ ṣàdúrà fàyè bọ̀bọ̀. Àwa ló dé kan ẹ ṣàdúrà fàyè bọ̀bọ̀.
Mi lè ṣàdúrà fún ẹ.
Ọlọ́run àbá mi yí ẹ padà, yé bọ̀bọ̀. Ọlọ́run àbá mi yí ẹ lọ́kàn padà. Wàá mọ nǹkan tó da, wàá mọ tó tọ́, torí I'm a Muslim to the core, but mo ti di Christian. Ẹ márùn ni mo lọ sí Mẹ́kà, ni mo ṣe hajj, mo dẹ̀ kéwú, mo ké, mo tó, mo tọ́, mo tó ké tó fún ẹ. Ṣó ti yẹ? Tí kòkò bá péyàn, èèyàn ń rìn síwájú ni. Tinubu tẹ̀ ń rìn sí ń rìn sẹ́yìn ni. Kí ni Tinubu bá ṣe? Ṣé Tinubu ò lọ tó máa fi kẹ́kọ̀ọ́ ṣe ni? Ṣé kò lówó lọ́wọ́ tó máa fi kẹ́kọ̀ọ́ ṣe? Ṣé kò ní owó lọ́wọ́? Gbogbo àwọn tó ń tọ́ ti school wọn yẹn, kò lówó tó máa fi tó ṣe. Nígbà tí Abẹ́lá wà láyé, ó ń fún gbogbo kọ́lẹ́jì ní hundred hundred million every year. Ìwọ ni Tinubu ṣe ń bẹ̀ ọ́? Ṣé kò sówó ni? Ṣé wo ni ò sí lọ́wọ́ ẹ̀ ní? Ìka máa níyì o, ìka níyì o. Àbí mọ́gàjì gangan tá a jẹ́ pé ìyálọ́jà wa ń gbà náà kò ṣe tó yìí o, ó tún fọmọ ìjẹ́ ìyálọ́jà, tún fìyà jẹ wọn. Ṣèyí bọ́ta, ó lọ sí sùrà, ó lọ fọ́ mọ́tò wọn níjẹta. Ṣé èèyàn gbọ́ yìí? Ṣé wúlígánsì náà fi ṣe ilé ayé ni? Sọ́ni kan pa wá tán ni. Ẹ ká máa wọ ọlọ́pàá ájà ẹ máa bá ṣe yín lọ.
Ẹ ṣe mà.
Ẹ ṣeun, màá dúpẹ́ gan-an ni. Ṣùgbọ́n ká tó tẹ̀ wájú, nǹkan kan bẹ tí mo rí i pé ó dàbí pé àwọn èèyàn kọ bí ara sí i.
Olóòtú, ẹnìkan sọ pé ayé bọ̀bọ̀ know the truth, it's because of his stomach.
Ayé bọ̀bọ̀ wá ń ṣiṣẹ́.
Ṣé ẹ
Ayé bọ̀bọ̀ ń ṣiṣẹ́.
Aláyè.
Etí mo fẹ́ sọ, ẹ̀yin èèyàn, kínní náà tiẹ̀ yà mí lẹ́nu. Ayé bọ̀bọ̀ ń fi ọ̀rọ̀ kan ṣàwàdà, àmọ́ ó fẹ́ dàbí eré ni, ó lè má jẹ́ eré. Ayé bọ̀bọ̀ ní DJ Babs òun ṣe birthday lẹ́nìí, àwọn Yorùbá Nation rẹ, àdúrà náà fi ń celebrate.
Àbí ṣàwádà o, mi ò fi ẹ.
Yẹ̀yẹ́ ni mo kà kún.
Mi ò fi ṣàwádà.
Yẹ̀yẹ́ lèmi kà kún.
Ah, òótọ́ lèmi ń sọ.
Ayé bọ̀bọ̀ ní DJ Babs ń ṣe birthday lẹ́nìí, àwọn Yorùbá Nation, ẹnu náà fi ń celebrate. Ayé bọ̀bọ̀ ní tó bá jẹ́ pé àwọn tán jó lóṣèlú nísìn, àpótí máa kún fún owó lè ní birthday.
Tá bá ti parí lágodo, màá tún gbé jáde. Màá lọ náwó èmi ló kàn fún.
Ṣé ń gbọ́? Èmi ò wá nígbà lọ́wọ́ yìí.
So ayé bọ̀bọ̀ wá ní DJ Babs wá ṣe birthday, àdúrà ní gbogbo èèyàn ń ṣe fún àwárí ẹnìkan àbí méjì tó máa ní òkè a fẹ́ surprise ayé bọ̀bọ̀, a máa wá fowó celebrate DJ Babs.
Màá help.
Àfàdúà.
Màá help
Ayé bọ̀bọ̀ tó ní Ayé bọ̀bọ̀ tó ló máa náwó èmi ló kàn.
Èmi ò fowó èmi ló kàn.
Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́sà.
Abraham.
Kò sí Yorùbá ní ẹ kúrọ̀ lẹ́ o.
Báwo ni bàbá?
Adúpẹ́ o, bàbá dádì.
Ṣé dáadáa lẹ́wọ̀? Àwọn ọmọ mi kọ́, ṣé dáadáa ní o?
Ẹ ọ̀rẹ́ ayé bọ̀bọ̀ kọ́ yìí.
Ayé bọ̀bọ̀ ń kí yín o.
Èmi ni ògèdègèdè wọ ọjà. Ẹyẹkẹyẹ ṣé rí ayé bàbá tẹ̀ wò yẹ, ògèdègèdè wọ jàgbá.
Bẹ́ẹ̀ni.
Yóò yọ̀ rere máa ń jáyé bọ̀bọ̀.
Èèyàn burúkú ló jáyé bọ̀bọ̀ o.
Jésù Olúwa mi, Olúwa mi ẹ̀rọ. Ìyàwó kìíní kan, mo ti kọ kìíní kan pé ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú tó bá ayé bọ̀bọ̀ lára mu, káyé bọ̀bọ̀ jáde kó wá sòótọ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun ò lè rìn lóru, àwọn ọmọ òun ò lè ṣeré bó ṣe wù wọ́n, ìyàwó nǹkan tó bá jáde tí ò bá lè tè wọlé, òkèlè tí ò bá wà. Ṣé ó tẹ́ ayé bọ̀bọ̀ lọ́rùn? Ẹ jẹ́ ká bí ayé tó bá di ló tẹ̀ lọ́rùn, ó ti tán.
Ok, ẹ jẹ́ káyé bọ̀bọ̀ dá yín lóhùn.
Daddy, mo ti dáhùn pé.
Ayé bọ̀bọ̀.
Bàbá, mo ti dáhùn pé.
Ayé bọ̀bọ̀ rẹ tó tẹ́ ọ lọ́rùn.
Mo ti dáhùn ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, màá tún àtúnṣọ pàdé. Mo sọ pé
Èmi ò gbọ́, mi ò gbọ́dọ̀ tó wí, mi ò gbọ́dọ̀ àwọn ẹ̀.
Mo sọ pé
Tó tẹ́ ọ lọ́rùn.
Mo sọ pé ká sọ tí òótọ́ ọ̀rọ̀.
Mi gbọ́.
Mo ní ká sọ tòótọ́ ọ̀rọ̀ yìí pé ká má bona lọ́wọ́.
Ìwọ tí ẹ kúrò.
Yìí pé ìjọba APC yìí pé ohun tí ìjọba Buhari ṣe láti ọdún 8 sẹ́yìn di sí pé kò dùn mọ́ gbogbo aráàlú Nàìjíríà nínú. Ó ká sọ tòótọ́ ọ̀rọ̀.
Yàwá.
Bẹ́ẹ̀ ni. Ó mọ̀ sọ pé inú ẹgbẹ́ náà ni Tinubu ti jáde yẹn, ò ní pé Tinubu yóò ṣe nǹkan tí Buhari ṣe.
Ṣé o gbọ́ nǹkan tí Tinubu wí? Ó níbi tí Buhari bá dé ló máa ti bẹ̀rẹ̀. Ipe ní ìyà ibi tí Buhari ṣàṣàyè wa dé.
Yóò kó
Ibẹ̀ sórí tó bá jẹ́ pé onígbàgbọ́ ni ọ́. Nígbà tí ọmọ Dáfídì Rehoboamu tó gbàjọba, àwọn ọ̀dọ́, àwọn èèyàn lọ bá àwọn àgbàlagbà. Ó ní ẹ máa wo, ó ní pàṣán ni bàbá òun fi nà yín, ó ní díẹ̀ àkéèké ló máa fi nà yín nísìnyí nígbà tó ń ti gbàjọba.
So nǹkan tí Tinubu tó máa fi nà wá ó ní pàṣọ. Tó bá tẹ bá wọnú átíkù mi tí mo kọ lánàá, mo kọ síbẹ̀ yìí pé tó bá tó stage kan ìjọ tí ẹ máa wò, ẹ má ẹ kọ̀rọ̀ yìí sílẹ̀, kò ní pé oṣù 2 tọ́lọ́run bá ní òkè Bọ́lá Tinubu ló máa jẹ president, wheelbarrow la máa fi wheel owó lọ sí ọjà ní àti lọ ra nǹkan tá a máa jẹ.
Jẹ bẹ́ẹ̀ ni.
Because owó wa ò ní tó mọ́, owó wa useless, owó wa, I mean, owó òkè ní èní páàsì ti wọ 850. So ẹ wá jẹ́ ká wò ó pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ nílùú, tẹ̀ka ikí èyí tí gbogbo ọ̀dà. Ní àná wọ́n send fídíò kan sí mi láti jọ́dọ̀ ti bẹ́ mi, àárín Èkó náà bí mi sí, ọmọ olóògbé ó ní mí, omi ògbẹ, omi òkú Dùmọ̀tà rí, ṣùgbọ́n ní àná omi tó ya sí Ìdúmọ̀tà, flood tó wà ní Ìdúmọ̀tà, ní Ìdúmọ̀tà wa níbi Ẹ̀yọ̀, omi kan fẹ́ẹ́ gbé Ẹ̀yọ̀ lọ lánàá.
Bẹ́ẹ̀ ni.
So ẹjọ́ tó lọ́nà jẹ́rí gbogbo nǹkan tí à ń sọ yìí, jẹ́rí gbogbo nǹkan tí à ń sọ yìí, à ń sọ, à ń ṣe láwàdà, à ń ṣe ní kiri, ṣùgbọ́n òótọ́ ni pé ẹ jẹ́ ká ṣe nǹkan tó máa mú ìdùnnú àti ìtẹ́lọ́rùn táwọn ọmọ wa lọ́jọ́ iwájú tó fi jẹ́ pé wọ́n á lè kọ́ sára sí wa, tí òfin ní jẹ́ èpè náà máa fi ránṣẹ́ sí wa táwọn bá kọjá níbi ẹ̀gbẹ́ sàárè wa. Àmì Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun gan ni bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, ẹ jẹ́ mẹ́ni wọlé kó tó di pé màá á fi ìbéèrè mi síta. Ẹ jẹ́ kí n mú.
Àwọn kan ti sọ pé please drop his account. Ẹ drop account.
Ẹnìkan.
Bá fún un, èmi ló kàn máa lọ ná jù bẹ́ẹ̀ lọ fún DJ Babs.
Ó dà pé ẹnìkan náà ló sọ bẹ́ẹ̀ àbí?
Mo jẹ́rìí àwọn èèyàn mi. Mo jẹ́rìí àwọn èèyàn mi.
Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí.
Máa gbé jáde lálẹ́.
Ẹ jẹ́ kí n ṣe báyìí.
Tá a ti ń kó ìyàgò.
Mo máa repeat ọ̀rọ̀ yẹn for the last time, bóyá ó lè má yé àwọn tó bá jẹ́ pé wọ́n ṣe join wa. Yorùbá Nation Now ni DJ Babs stand fún. Ayébọ̀bọ̀ ni ó jẹ́ pé àwọn olóṣèlú èní yìí DJ Babs wá ń ṣe birthday, Ayébọ̀bọ̀ wá ń sọ pé DJ Babs ó parí o, àti owó àtàwọn Yorùbá Nation látìgbà tílẹ̀ tí mọ́ ò gba ẹ̀bùn ọjọ́ òbí kankan, ẹnu làwọn Yorùbá Nation fi ń celebrate ẹ̀, àwọn happy birthday lásán náà ń ṣe. Now Ayébọ̀bọ̀ wa ní tó bá jẹ́ pé àwọn olóṣèlú, tó bá jẹ́ pé àwọn làwọn ń ṣe birthday, àwọn mọ iye tí ó ti wọlé through àwọn olóṣèlú.
Àwa Father Abraham.
Wípé àwọn Yorùbá Nation wọn láwọn sí DJ Babs tó jẹ́ ọmọ ìyá wọn, ṣùgbọ́n DJ Babs ló wọ̀n máì pé àdúrà yẹn náà ti tó tí àwọn èèyàn bá tiẹ̀ fowó celebrate àwọn. Àwa rí i pé lóòótọ́ happy birthday, happy birthday, happy birthday náà là ń gbọ́, but for the last time mo máa sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ celebrate
DJ Babs.
DJ Babs J tó ṣe birthday, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp number mi, ẹ béèrè account kẹ́ẹ̀dẹ̀ send the slip pé fún birthday DJ Babs ni o. Nọ́mbà tẹ́ fi lè bá mi sọ̀rọ̀ tó bá wù yín lọ́kàn gẹ́gẹ́ bí kan lára ẹni tó nífẹ̀ẹ́ DJ Babs ni o, +233 578 482 980, +233 578 482 980, fún ẹni tó bá wish láti celebrate DJ Babs pẹ̀lú birthday tó fẹ́ fún DJ Babs nìkan. Birthday ni mò ń sọ o. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp number yẹn, +233 578 482 980. Ẹ̀lú, ẹ kúrò lẹ́ o.
Èmi abáyé gbé jáde.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣeun bàbá, ẹ bá wa dá sí o.
Ẹ jẹ́ sà, ẹ ayé bàbá, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Ayé bàbá wà pẹ̀lú yín, daddy, mo wà pẹ̀lú yín sà.
Ayé bàbá.
Mo wà pẹ̀lú yín.
Ẹ fẹ́ bá democracy. Ṣé kìí ṣe pé ti fẹ́ dojú democracy lulẹ̀ Nàìjíríà right now ṣá?
Wọ́n tiẹ̀ ti dá lulẹ̀ ní, daddy.
Ayé bàbá náà bá sọ̀rọ̀ àti ìdálulẹ̀.
Ẹ ti dá.
Ok, ẹ tí ì dá lulẹ̀. Ẹ ṣàmọ́ gbọ́, ẹ tí ì dá lulẹ̀. Ṣòwòrẹ́ kọ́kọ́ jáde, ó ní CBN ń print owó. Ọbaṣẹ́kì jáde, ó ní CBN ń print owó. CBN ẹ̀ sọ pé ẹ̀ print two point something trillion naira náà ṣe é tán. Now America tún sọ̀rọ̀ ní last week now pé Nàìjíríà wọ́n fẹ́ attack Abuja.
Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Nígbà tó dànà ẹlẹ́fẹ́ change owó Nigerian, ṣé gbogbo wa ò ti mọ̀ pé election sí 2023 mọ́, kò possible kí military gbàjọba? Ṣé ẹ ti mọ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni sà.
À ń gbọ́rọ̀ yín sà.
Ẹni tá a gbé síbẹ̀ 2015, nǹkan tó ṣe ní 1984 tó gbé democracy padà fún military ló tún fẹ́ ṣe. Ṣé ẹ ti understand? Ṣé rí èyí tẹ́ ẹ jẹ́ pé ẹ sì ń support APC? Ah, bẹ́ẹ̀ wo lẹ jẹ́ ṣe ń sùn gan tó bá dalẹ́?
Ó yà mí lẹ́nu o.
Because mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń lè sùn, bẹ́ẹ̀ ṣe lè díjú yín tẹ̀ lè fi sùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí. Ẹ lọ ń gbẹ́ nìkan ẹni Tinubu kó èmi ló kàn, èmi ló kàn. Wọ́n béèrè question lọ́wọ́ yín pé ńgbà tí Tinubu ṣe governor Lagos State láti 1999 to 2007, ẹ lá achievement kí ló ṣe? Kí ni legacy tó fi lẹ̀ lẹ́kọ̀ọ́? Nothing. Mo wà ní Èkó ní Àgbàdo ní 2007 nígbà tó fẹ́ ṣe election, wọ́n ń tú òkúta lu Tinubu ni nígbà tó ba Èkó jẹ́ ní 2007. Bọ̀dé George, ọpẹ́lọpẹ́ Bọ̀dé George ló jẹ́ kí Fáṣọlá wọlé 2007. Tó bá jẹ́ pé owó tí PDP gbélẹ̀ lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, pé Bọ̀dé George ò ẹ̀bẹ́ sowó yẹn, Fáṣọlá ò lè wọlé lẹ́kọ̀ọ́ because Tinubu ba Èkó jẹ́ ńgbà yẹn. Tó wá ń claim glory, àwọn glory oní glory right now pé òun tún Èkó ṣe. Ṣe understand? Ayé bọ̀bọ̀, tẹ́ ẹ bá ní company fúnra yín, ṣe lè gbádùn Tinubu yẹn kó wáyé di company yín?
But daddy, ṣé Tinubu ní company ni sà?
Níbo ló irú company wo ló ní Nàìjíríà? Irú company wo ló ní? Oní radio station, TV station, àbí? Ok, irú company wo ló ní? Ibi tó ti produce aṣọ, àbí tó ti produce ọ̀rá, àbí tó ti produce anything, tó ti produce oúnjẹ, company wo Tinubu ní? Nothing. Gbogbo propaganda tẹ kàn ń gbé káàkiri yìí, gbogbo Nàìjíríà tó bá pọ́ mọ́ iye gbogbo wa, everybody, gbogbo wa ló máa jẹ breakfast tó bá pẹ́. Àwa ń sọ ṣé àwọn Amẹ́ríkà ti lọ kó àwọn ọmọ ẹ̀ tó wà Nàìjíríà kúrò Nàìjíríà ṣá. London ti ń lọ, Canada ti ń lọ, because wọ́n mọ̀ pé àwọn military máa take over Nàìjíríà before May, before February. Ṣé kò sí má ṣe fẹ́ di election Nàìjíríà, APC ò lè wọlé, PDP ò lè wọlé. Ó possible kí Peter Obi wọlé because money ti take over gbogbo the all Nigeria right now. The way forward ní fún APC ni pé ká dàbò yẹn rú, ká sọ pé military gbàjọba. That is it. Gbogbo Tinubu tó ń kówó Nàìjíríà tó lọ kó fáwọn Haúsá, flood ò ṣẹlẹ̀ ní Kano, ló ń donate 100 million. Kogi tí flood ti ṣẹlẹ̀, Anambra tí flood ti ṣẹlẹ̀, kò donate 100 million. Ṣé understand? Ayé bọ̀bọ̀, tó bá fi ₦100 million tó bá gbé sí ìgboro Èkó, bó ti jẹ́ ₦1 million náà fún yín ká fi empower yín lẹ́kọ̀ọ́ mẹ́ẹ̀kẹ́ fi wáṣẹ́ ní Nàìjíríà, ẹ ní máa support àwọn people náà, evil ni wọ́n náà.
Ìyà ò jẹ mí sà.
Ẹni.
Ìyà ò jẹ mí sà.
Ayé bọ̀bọ̀ níṣẹ́ lọ́wọ́ níyà òjà wọn.
Ẹ má jẹ́ ká máa tara wa, kò sẹ́ni tí ìyà ò jẹ́ Nàìjíríà.
Àti pé ayé bọ̀bọ̀ wá sí Nàìjíríà.
Nàìjíríà sà, ìyà ò jẹ mí sà.
Eléyìí tó jẹ́ Tinubu gan, ìyà ń jẹ Tinubu Nàìjíríà. Tí ó lè rìn láì mọ́ kó security lẹ́yìn mi, tí ó lè tọ́, tí ó lè kọ́ ẹni tí ò gba treatment ní Nàìjíríà ló sọ pé ìyà ò jẹun. Ẹ má jà tara wa. Ọlọ́run fún yín ṣe o. Ẹ continue ká máa gbé Tinubu ọ̀lọ́bì kankan.
Ẹ ṣe gan sa.
Ṣé gbọ́?
Ẹ ṣe gan ni sà.
Aláàjì ẹ bá ṣe ẹ ṣe.
Yes sir, ẹ ṣeun.
Alhaji, ẹ jẹ́ n sáré chip in something.
Now, DJ Babs fẹ́ kẹ́ sọ̀rọ̀ ká tó gbà kọ̀ọ̀kan rárá rárá.
Ẹyìn tẹ́ bá rántí dáadáa níbi mo ti ń polongo, mo ti ń sọ kínní for the past 2 weeks, mo ní kọ́ lọ ready. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá Yorùbá Nation or no Yorùbá Nation. Mo ní tí wọn ò bá fún wa ní Yorùbá Nation, tó fi tipátipá lọ sí dìbò, kọ́ máa gbàdúrà pé kólógun má take over, because men looking at the election, wàhálà máa ṣẹlẹ̀, and tábà dẹ̀ máa jí, tábà máa sùn, tábà máa jí, wọn á lólógun ti take over ni. So the best thing ni pé kó jẹ́ ká lọ kólógun kó tó take over. Ayé sọ wọn kan ní the other time, wọ́n sọ wípé ẹ yẹ Yorùbá ẹnu Yorùbá kò ẹ ní 93 kìnnìkan kìnnìkan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó pè ní the last time yẹn, ní the other time, wọ́n ní support ti Abiola nígbà yẹn is over 80%.
80%.
Yorùbá kọ̀ọ̀kan. Eléyìí ò ṣe pé bóyá à ń sọ à support Yorùbá wa. The best thing ni pé kí Tinubu kó support Yorùbá Nation, Kọjá kárí ìlú yẹn gbà. Àwa sọ fún wọn wípé ok, fine, ẹ̀yin làgbàlagbà tá a rí gẹ́gẹ́ bí ẹ̀yin làgbàlagbà tá a níwájú, ẹ lọ ṣe. But àwọn ò fẹ́ ṣe all because of selfish interest. Wọ́n wá dúró lórí pé one one Nigeria, one Nigeria tẹ́yìn tó yẹ pé ẹ kàn ń sọ lẹ́nu ni tẹ́ẹ̀dẹ̀ preach. Ikọ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ẹ ti bẹ́ lọ. Ordinary ọmọ ẹ̀yìn náà tó jọ ọjà wọn lọ́hùn, ó níye tí bàbá gbé lọ síbẹ̀. But the same thing ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ tiẹ̀ kí wọ́n kú, ẹ kí wọ́n ẹ bá wọn kẹ́dùn rárá. Ìkọ̀ǹkan tí nǹkan ti ṣẹlẹ̀, ṣé Tinubu lọ? But nǹkan kékeré ò gbọdọ̀ ṣẹlẹ̀ nílùú Haúsá. Haúsá tẹ̀lé bóyá ẹ̀ ń wá favour ńbẹ̀, tó pé at the end of the day, ó ibi ló máa fi sun yín bọ̀ ńbẹ̀.
Ẹ rò pé bí iná máa fi sú Tinubu?
Ọ̀rọ̀ pé mo rò pé kọ́, ibi ló máa fi sún wọn, ọlọ́màjọ potí fún wọn. Ibi tẹ́yìn wọn sọ pé ẹ k'Àtìkù máa take over, kí kíní kan máa take over, Shettima ló máa take over at the end of the day. Ṣé Nàìjíríà ẹ Yorùbá kò wá padà sẹ́sẹ̀ àárọ̀? Ṣé Yorùbá ò padà sẹ́sẹ̀ àárọ̀? Torí wọ́n ń sọ̀rọ̀, mo kọ̀ mọ́mọ́, mo kọ̀ fún wọn láyè pé kó sọ̀rọ̀ ní. But ṣe rí àwọn point tó ń mú jáde? Ókè, nísìn àyìn tó ṣẹlẹ̀ lánàá sáwọn ọmọ Yorùbá Nation, sáwọn ọmọ, ta ló ọ̀dà ẹ̀yìn pé káwọn sójà jáde? Wọ́n tún ní sọ yẹn, wọ́n tó bá yá wọn ní political kìíní kan ni. Wọ́n ti rẹ̀ ń tó ọ̀dà ti EndSARS, wọ́n ní Tinubu kọ́ kìíní kan kọ́. Ok, fine, I accept. Ta ló ọ̀dà àwọn sójà jáde lánàá lánàá yìí? Ta ló ọ̀dà àwọn sójà jáde? Bọ̀ wọn ò ní sọ̀rọ̀. Wọ́n máa sọ pé ẹ ìṣọ̀kan ẹ àwọn ní Yorùbá lọ́kàn. Tẹ bá ní Yorùbá lọ́kàn ni, tẹ bá ní Yorùbá lọ́kàn, ẹ ní máa treat àwọn Yorùbá. Wọ́n máa treat àwọn ọmọ Yorùbá, wọn ò dẹ̀ ní já sọ̀rọ̀.
Ẹ jẹ́ n fún èèyàn méjì láàyè sí kó tó di pa lọlé. Èèyàn méjì tí mo dẹ̀ máa fún láàyè yẹn, mi ì fẹ́ kí ẹjọ́ yẹn pọ̀ jù ní ṣókí ni. Ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kí Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín. Ẹ Yes sir, Mr Money láti.
Mr. Money ló ń pè. Láti London, Mr Money Agboola alias Oba Fashion.
Láti London, ẹ ṣeun. Ẹ bá wa dá sí ní ṣókí.
Bẹ́ẹ̀ ni, Ọmọnìyí Ẹ ṣé.
Kẹ́ẹ̀dẹ̀ fún wa ní ọ̀nà àbáyọ.
Nípa ti èmi ló kàn tán ní nǹkan táwọn èèyàn fi ń bínú sí Tinubu pé ń pa ọ̀rọ̀ Lẹ́kì, tó ní ṣé Tinubu jẹ́ president náà, àbó jẹ́ governor, àbó jẹ́ military? Ṣé Sanwó-Olú lè ṣe nǹkan kan láìsí ọwọ́ Tinubu ń bẹ̀? Ṣé Sanwó-Olú lọ́rùn kò ń ṣe governor lẹ́kọ̀ọ́? Tinubu ni. Nǹkan tí Tinubu bá sọ ni Sanwó-Olú ń ṣe. So gbogbo yìí tí èmi ló kàn ń sọ yẹn pé ṣé Tinubu ló jẹ́ kínní àbí kínní, ṣé ó rò pé Sanwó-Olú ló ń pàṣẹ ni? Dígẹrẹwu ló jẹ́, ó kọ̀ kágbádá wọ̀ níbí nǹkan míì. Dígẹrẹwu lásán ni. Àṣẹ tí Tinubu bá pa ló ń ṣe. So bó ṣe bí yẹn ṣe jẹ́ nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, èèwo níbẹ̀ ni Tinubu lọ dá sí tí ò bá ṣe tí ọ̀wọ̀ tó kú ọ̀la torí pé wọ́n fẹ́ ṣe election wọn l'Àbújá ló lọ ṣe ojú ayé ńbẹ̀? Ìgbà títí Ìbàdàn ṣẹlẹ̀, tí wàhálà ṣẹlẹ̀ bá lọ, ṣe Tinubu débẹ̀? Ìgbà tó ṣẹlẹ̀ ní Gàngán, ṣó débẹ̀? Gbọ̀ngbà tó kú ọ̀la tó fẹ́ ṣe kinní ní Àbújá, ó wá wá síbẹ̀, ó fẹ́ ṣojú ayé. Gbogbo ìtẹ́ni tó ń gbọ̀n lápá, tó ń kágbádá tí ọwọ́ ẹ̀ ń gbọ̀n yẹn, ẹ jẹ́ ó débi tó máa ti rí owó kó ẹ̀rí pọ́wọ́ yẹn á street. Tẹ̀rí disease tán ló wà lára ẹ̀, kò ní disease tán, àwọn èèyàn ní kò ní disease o. Ibi tí ó ti rówó owó ẹ, ojú yẹn tó rọ̀ yẹn, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ojú yẹn ó máa ń ràn mọ́ owó ni. Tó ti yé yín, ibi tí Buhari bàjẹ́ dé lòun náà ń bọ̀ lọ gbé ló ń bọ̀ lọ ṣe ń bẹ̀.
Ẹ ṣé gan ni sà.
Ojú àjẹ́ rí nǹkan tó gbé ẹ̀fẹ́ rí.
Ẹ ṣé gan ni bàbá.
Ẹ ṣé, mo
Adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ayé bọ̀bọ̀.
Yẹ olóòtú.
A sọ̀rọ̀ kan jò ní nípa ọ̀rọ̀ lọ́mọ presenter Akíntúndé Oyèládé, ọ̀rọ̀ lọ́mọ presenter láti Òṣogbo. Mo sọ́njọ́ náà lọ́hùn pé àwọn tí ń tọ́jú kílẹ̀ kókó àbúrò yín.
Olúwa ṣe wọn lágbájú.
Olúwa ṣe wọn lágbájú. Ọ̀rọ̀ lọ́mọ presenter, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ túbọ̀ mọ́ bá ń tọ́jú Ṣeun Ọlágbájú. Àwọn tí Crown FM. Mo sọ pé àwọn ọ̀gá wọn ní Ọ̀ṣun nìyẹn. Ọ̀rọ̀ lọ́mọ presenter, mo kí n pẹ́ káàbọ̀ sí QH Radio ní Ghana o. Látàyè alálùmọ́lẹ̀, látàyè tipẹ́tipẹ́. Ẹ já fẹ́nìkan láàyè sí kó tó di pé ẹ lọ. Ẹ kúrò lẹ́sà.
Ah, bàbá, ẹ káalẹ́ o, ẹ kú ètò.
Ẹ máa ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Ó kọ yín àti bí ẹ ti ń pè wá.
Yes, sir. Ah, orúkọ mi ni Mr. Olúṣọlá láti Spain.
Mr Olúṣọlá láti Espanyol.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí ní ṣókí.
Inú mi dùn. Ẹ ní ṣókí torí mi fẹ́ gbà wá ní àkókò. Ṣé ẹ rí, lójúwòye tèmi, Tinubu kò nífẹ̀ẹ́ Yorùbá rárá rárá.
Thank you.
Kò nífẹ̀ẹ́ Yorùbá. Tó bá jẹ́ pé ẹni tí ó nífẹ̀ẹ́ Yorùbá ni, àbá ní òkè ẹ ká wo nǹkan tí wọ́n lè ṣe. Ẹ wo, mo kó má tún dàbí pé a tún tún ọ̀rọ̀ yẹn sọ. Mo ti sọ̀rọ̀ lórí ètò yìí rí wípé gbogbo ìgbà tí wọ́n pa Yorùbá ní Gàngàn, tí àwọn Fúlàní tí wọ́n pa Yorùbá, kí ni bàbá yìí ṣe? Ṣé mo kí ṣe ló dákẹ́ tó dàbí pé kò kàn tẹ̀ ṣe bíi pé nǹkan kan ṣẹlẹ̀? So ìdí èyí mo ti mọ̀, even bó débẹ̀ gan, ẹrú Haúsá, ẹrú àwọn Fúlàní ló tún máa lọ ṣe. Ẹ̀rí wọ̀ wípé gbogbo ẹ̀ tún máa wọ́ọ̀sì sí ni. Mi ì ṣépè fún un. So lójú ní ìwòye tèmi, Yorùbá Nation ni solution. A sì ń tanra wa ní yàwá, Yorùbá ń tanra wa. Tí Yorùbá Nation bá dá dúró, ojú máa kára wa mọ́. Anybody tó bá fẹ́ ṣe politics, kó máa fi ká gbàgbé Bible, ká gbàgbé Quran, ó máa fi Ògún búra. Nígbà tára bá sọ́pa bíi méjì mẹ́ta nínú wọn, everybody máa sit right.
Ẹ ṣe gan ni sà, ojú òní tí.
So Ọlọ́run fún wa ṣe o. Yorùbá Nation lèmi dúró fún o.
Àmín o. Ẹ ṣe gan ni sà.
Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálẹ́lẹ́lẹ́ lálẹ́.
Ayé bọ̀bọ̀, ìmọ̀ràn wo lẹ ní fún Yorùbá Nation kó tó di pé àmọ̀ lọlé? Ẹ̀rín pàtó náà sì máa fún yín mọ̀ràn, àwọn náà sì máa fẹ́ yín náà mọ̀ràn.
Kò yé wọn, kò yé wọn.
Portable, Portable QH Radio.
Ohun tí mo fẹ́ sọ ni wípé tá a bá ń gbọ́ gbogbo àwọn tó ń pè wọlé lọ́tún lọ́sì, bí wọ́n bá sọ, wọ́n sọ pé nígbà tí ọ̀rọ̀ Ìgàngán ṣẹlẹ̀, kí ni Tinubu ṣe? Kí ló lìdí sí ọ̀rọ̀ ìpànìyàn ní Ìgàngán kó tó máa bẹ̀rẹ̀ pé kí ni Tinubu ṣe? Nígbà tí àwọn Yorùbá Nation tó lọ sí Gàngán, tó sọ pé àwọn tó wà ní Gàngán wọ́n ń pa Yorùbá, tó lọ attack wọn padà, ǹjẹ́ ta ni wọ́n fi ta? Ṣé wọ́n jẹ́ kí Tinubu mọ̀? Ṣùgbọ́n àti wọ́n lọ pa àwọn èèyàn níbẹ̀, tí àwọn Ìgàngán náà attack padà, wọ́n wá ń dárúkọ Tinubu, wọ́n ń dárúkọ Tinubu. Ṣé Tinubu wà ní gọ́ọ̀mẹ̀ntì ni? Torí èmi mo béèrè béèrè lẹ́kan, màdé tún máa tún wọn bí padà. Ṣé Tinubu jẹ́ governor of Ọ̀yọ́ State ni? Àbújẹ́ governor of Lagos State? Àbújẹ́ president Nàìjíríà?
Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún Yorùbá Nation?
Ìmọ̀ràn tẹ̀lé fún wọn ní pé bí mo ṣe máa ń sọ náà láti máa sọ, Ọlọ́run bá kò ní gba ohùn lẹ́nu wa.
Èwo ló tiẹ̀ fa orin kò yé wọn tẹ?
Pé àwọn tó sọ pé wọ́n ti.
Ẹja gbé the last call yìí, ẹni tí ń try ti pẹ́ láti wọlé. Ẹ kúrò lẹ́ẹ̀ mà àbí sà ni?
Ẹ kọ́ lẹ́sà. Ṣé lálákọ̀ọ́kọ́ mo fẹ́ kọrin kan nìyẹn, má bínú.
Ẹ̀yin náà tó fẹ́ kọrin fáyé bọ̀bá.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ìyà ń jẹ Yorùbá gan. Ayé bọ̀bọ̀, ṣe rí òótọ́ ọ̀rọ̀ tó pé onígbàgbọ́ ni tàbí pé mùsùlùmí ni, eléyìí tí ò bá jẹ́ ẹni méjèèjì, mi ò discriminate, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ronú dáadáa nítorí tọ́lá àtàlà Muhammad sallam. Mo fẹ́ kẹ́ ẹ wojọ́ tí ẹ máa pàdé, tẹ́ máa dúró wájú Ọlọ́run, tẹ́ máa rojọ́ tí ẹ ní ní lọ́ọ̀yà.
Bọ̀ ẹ má gbàgbé pé àwọn kọ́ ni Tinubu o, àwọn ò lágbára láti tún Nàìjíríà ṣe o.
Bẹ́ẹ̀ni sà, bọ́ ṣe mọ̀ wípé ìbò ẹyọ kan ṣó lè gbé tẹ́ bá fẹ́ jẹ president sà.
Torí mo rí pé
Ìbò ẹyọ kan ṣó lè gbé yín wọlé, ó dẹ̀ lè jẹ́ kẹ́ má di president yẹn.
Torí mo rò pé ẹni tó yẹ kẹ́ ẹ bẹ̀ gangan ọ̀tọ̀ ní kẹ́ ayé bọ̀bọ̀ tẹ̀ ń bẹ̀ ò lágbára láti sọ Nàìjíríà di nǹkan kan o.
Ibi tí mò ń lọ, ẹ máa understand nsìn ṣé tí mo ṣe wà, Yorùbá Nation mo support. Gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi pátá, mò ń kéde Yorùbá Nation fún wọn ni, torí pé kí ni, ìyà yẹn pọ̀. Ìlú tá a wà, òtútù pọ̀ gan, a lè wálé. Tàbá tó wá fẹ́ wálé, ẹ̀rù tún bà wá wípé ah, ibi tá à ń lọ yìí, ah, ṣé ń ṣe pé gómìnà má tún lọ kó sọ́wọ́ àwọn agbénipa o. Ẹ̀yin náà wò yẹn, ayé bọ̀bọ̀, ẹ̀rù dáadáa ní ọjọ́ tẹ́ máa wà nù sáré tí ẹ̀ ní tíyàwó àtọmọ yín tí wọ́n ní lè yọjú sí tí ẹ̀ ní tẹ́ máa pè wọ́n tọ̀ ní dání lóhùn. Ǹjẹ́ Nàìjíríà dà? Nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ Yorùbá la support ẹ̀ o, wípé ah, èèyàn wa ni, a máa jẹ̀gbádùn.
17 ẹ̀jọ̀.
Ẹ̀wọ̀n kan tí bàbá kò gbé wa rí. Nígbà tí how sure are we pé a lè trust bàbá Tinubu pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Yes sir.
Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun o, torí pé tó bá ṣe dáadáa láàyè yìí, òun ṣe fúnra ara ẹni. Tó bá dẹ̀ ṣe kan tó kù, orí ọlẹ́dàá ẹ̀ àtàwọn ìdílé àtọmọ ẹ̀, òun ló ń ṣe fún. Ayé bọ̀bọ̀ gọ́gọ́ mọ̀ wípé bàbá Tinubu lè wá fún àní anything. Yes sir.
Ẹ ṣe sọ pé ayé bọ̀bọ̀ mọ̀ opinion tí ilẹ̀ ń sọ, ẹ lè ẹ lè sọ opinion tèmi.
Ọmọ ọlọ́jọ́ Mo Mo fẹ́ bèrè bèrè kan lọ́wọ́ yín sà, ẹ má bínú sà.
Pé Tinubu lè máa offer fún Nàìjíríà.
Mo fẹ́ bèrè bèrè kan lọ́wọ́ yín. Sà, ẹni sùúrù, ẹni sùúrù sà, mo fẹ́ bèrè bèrè kan lọ́wọ́ yín torí pé mi fẹ́ gbà àkókò kẹlòmí lè pò wọlé tó ẹ pé mi tẹ̀ ní last caller sà. Ǹjẹ́ ẹ lè fi Ọlọ́run ṣe ẹ̀rí? Ǹjẹ́ ẹ lè fi Ọlọ́run ṣe ẹ̀rí fún wa wípé bí Tinubu ṣe wà yẹn, ẹ mọ agenda against Yorùbá?
Ǹjẹ́ ṣé ṣé bàbá, bàbá, ẹ lè fọlọ́run ṣe ẹ̀rí àti Kúrán tẹ̀lé ẹgbẹ́ dání pé Yorùbá Nation ní agenda fúnlẹ̀ Yorùbá ni?
Ṣebí àkọ́ ló pè tán wọ́n ní wípé bẹ́ẹ̀ ni sà. Wàláhì tàláhì súnmọ́ bíláì sí láhùà, nítorí pé kéèyàn nífẹ̀ẹ́ ìran ẹ̀.
Bàbá, ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Èèyàn lẹ dúró fún báyìí.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ Ànábì sọ wípé ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Èèyàn bíi tí ilẹ̀ dúró fún báyìí. Rárá, Jerry. Èèyàn bíi tí ilẹ̀ dúró fún báyìí pé ẹ ń fi Ọlọ́run búra.
Ẹ má dá sùúrù. Ẹ má dá sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí n land sà.
Èèyàn bíi tí
Ànábì ọ̀sán, ànábì ní kò nífẹ̀ẹ́ ìran ẹ̀, kò dẹ̀ kò nífẹ̀ẹ́ ìran ẹ̀, ó ní lára àgbàgbọ́ ló wà. Tí ọmọ ìlú mi, tí elédè mi bá fìyà jẹ mi, màá mọ̀ wípé elédè mi ni. Ṣe ok, nígbà tí ó ti pẹ́ tí Nàìjíríà ò ti da, ṣùgbọ́n wọn ò pa wá.
Ṣé Tinubu ló ń fìyà jẹ wá báyìí?
Ẹ̀wọ̀n sì yàn fìyà jẹ wá, tó wá ń pa wá.
Ẹ wọ̀rọ̀ tẹ sọ, ẹ ní pé ẹ wọ̀rọ̀ ṣé Tinubu ló ń fìyà jẹ wá? Ṣé lédè mi ló ń fìyà jẹ mí?
Ẹ ṣe sà, ẹ ṣe sà, máa dá yín lóhùn, máa dá yín lóhùn.
Ká dìbò fún Tinubu.
Máa dá yín lóhùn sà, máa dá yín lóhùn. Nígbà tí bàbá Tinubu tó wà ní gómìnà Lagos State, kí ló fà Lagosian? Èkó ló bí mi sí, Mushin ló bí mi sí.
Ìgbà tí Tinubu tó rú Lagos State, ó fìyà jẹ Lagos State?
Bẹ́ẹ̀ ni sà.
Ó fìyà jẹ Lagos State?
Sà.
Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Èkó ò gbádùn, Èkó ò gbádùn o. Mùsùlùmí ni bàbá Tinubu o, mùsùlùmí lèmi náà. Tó bá dijọ́ ìgbéǹde àlìkámọ̀, tọ́lọ́n bá fún mi láyè láti takò bàbá Tinubu kábò nítorí àwọn lè mẹ́lẹ́gẹ́ bí wàá ṣáàdàt, gbogbo nǹkan tó pamọ́ láyé yìí, ó hàn kéde lójú Ọlọ́run.
Lójú Ọlọ́run.
Ṣó ti yé yín? Ó hàn kéde lójú Ọlọ́run. Ṣe bí mi ṣe wà yìí, mi ní gọ́ sídìí àbòsí. Ayé bọ̀bọ̀, ẹ rántí, ẹ má torí nǹkan tẹ fẹ́ jẹ kẹ gọ́ sẹ́yìn àbòsí sà.
Kò sí nǹkan kan tí mo fẹ́ jẹ, kò sí tó ní òfin. Òbí náà tí ní Oòduà, òbí náà tèmi náà ní Father Abraham, ó dẹ̀ máa wọlé. Èyí ló kàn ní next year 2023 lágbóró.
Wọ́n ní kò sí kí tá fẹ́ jẹ.
Ẹ bá bá wọn sọ, wọn ò ní gbọ́, wọn ò dẹ̀ ní gbà.
Ẹ̀gbọ́n tiẹ̀ ti kú, ẹ̀gbọ́n ti kú.
Sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Oòduà Nation tẹ́ ẹ sọ, nǹkan tẹ́ máa sọ ni pé Yorùbá náà ló máa sọ pé ká ṣohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì, ike gbogbo nǹkan ló sì nígbà àti àkókò.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Èmi ò sọ pé káwọn Yorùbá Nation kán máa kóra wọn jọ fún mega rally o. Èmi ń sọmọ àlè Yorùbá, Yorùbá náà ń jà fún, ṣùgbọ́n kán máa ṣe nígbà tí ò yẹ, kán ṣe nígbà tó tó àtìgbà tó yẹ. Wọ́n sọ pé Islam fẹ́ jáde, ṣùgbọ́n kán má ṣe gbàgbé pé political rally ń lọ lọ́wọ́ báyìí. Èyí tẹ́lẹ̀ ẹnìkan pè ipe ẹ tí wọ́n bá ṣọ́ra, military ló bá gbàjọba. Tí military bá gbàjọba, ìyà ó jọ jẹ gbogbo wa ni, ìyà yẹn yóò jọ jẹ gbogbo wa nítorí pé nígbà tí wọ́n gbé ọmọ Yorùbá dìde láti díje fún ààrẹ orílẹ̀-èdè, tẹ́yìn Yorùbá Nation, tẹ́yìn náà takò pé ẹgbẹ́ ṣe rally, tí wàhálà bá dẹ̀ ṣẹlẹ̀, tíjà ṣẹlẹ̀, táwọn military tó bá dẹ̀ ráyè wọlé sí wa lára, tẹ́lẹ̀ gbàjọba.
Ráyé bòbò. Wọ́n ní yọ̀ọ́ jẹ gbogbo wa ni.
Gbogbo ẹ̀ tẹ́ wà diaspora, tẹ́ ẹ̀ sọ pé Yorùbá Nation, ẹ wà wálé, ẹ wà fèsì ẹ military regime. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
DJ Babs.
Bàbá.
Ìmọ̀ràn wo lẹ ní fèmí ló kàn?
Ṣẹ́rí, ìmọ̀ràn kékeré mo ní.
Ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀, àmọ́ pààyàn lẹ́rìn.
Àwọn
Wọ́n ní yọ̀ọ́ jẹ gbogbo wa ni.
Kó bá gbàgbé pé lẹ́yìn ìmọ̀ràn yẹn, màá sì gbé jáde, màá fowó èmi lọ́kàn, owó APC a máa fi gbé jáde.
Èmi ò ní di owó, èmi ló kàn. Ṣẹ́rí, Yorùbá Nation, àwọn tèmi mo mọ̀ wọ́n lẹ́yìn ètò ẹ̀gbọ́n gbagba wọn. Ṣẹ́rí, ẹ̀yìn tèmi ń sọ ni pé ìmọ̀ràn tèmi máa fún àwọn èmi ló kàn ní pé kọ́ yé fi ọwọ́ ọlá gbá àwọn ọmọ Yorùbá lójúmọ́. Kọ́ dẹ̀ rántí wípé Yorùbá, ọmọ ìyá wọn ni wọ́n ń fi ìyà jẹ. Tẹ́ bá ti torí pé wà láyé power, tẹ́ ń ṣe agbára lò sí ọmọ tó jẹ́ elédè yín, tẹ́ wá rò bóyá ẹ fẹ́ máa satisfy ẹni tí ò ń ṣe elédè yín, ẹ má gbàgbé wípé wọ́n ń wò yín, wọ́n dẹ̀ mọ nǹkan táwọn náà ń ṣe. Tẹ́ bá wò pé ẹ̀ ń tẹ́ àwọn Haúsá lọ́rùn pé bẹ̀rẹ̀ ti máa rí bò, ẹ má gbàgbé wípé wọ́n ń rí yín bẹ́ẹ̀ ṣe misuse àwọn ọmọ ìlú tiyín.
Wọ́n á dẹ̀ máa jẹ́ kẹ́ máa mọ̀ wípé tẹni tó fi lè mú wọn kọ́ máa ṣe ọmọ ìlú wọn báyìí, tágbára bá dé ọwọ́ ẹ̀, ó kàn ń tàn wá jẹ ni, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ fà wá. Àti wípé tí wọ́n bá wá tó àlọ́ bá lọ àbọ̀ àbọ̀, tó bá wá di wípé ó ku ẹ̀yin kù wá yín, ṣé ọ̀dọ̀ Yorùbá náà lẹ máa padà sí tí Yorùbá tẹ̀ ṣe nǹkan gidi fún, Yorùbá tẹ̀ ṣe nǹkan gidi fún lẹ máa wá padà sọ́dọ̀ ẹ̀? Ṣé Yorùbá máa wá tẹ́wọ́ gbà yín gbà yẹn? Àmọ́ gbogbo ọ̀rọ̀ àfilẹ́ Ọlọ́run lọ́wọ́. Yorùbá Nation, mo mọ̀ pé wọ́n ti ń faradà lọ. Ìgbà díẹ̀ dẹ̀ ló kù, ìgbà díẹ̀ ló kù tí gbogbo kinní yìí máa fi tán. Àwọn sójà tí wọ́n ń lò kọ́ máa lò wọ́n lọ lágbára Ọlọ́run. Ọlọ́run á jà fún wa lágbára Ọlọ́run.
Ẹbí ẹnìkan ti sọ fún yín pé wọ́n yin yín yín kò ràn yín.
Ẹ nìkan sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ẹ wo the last caller, mo fún yín ní ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, the last caller.
Hello sir.
Ìṣẹ́jú kan, the last caller.
Hello sir. Ẹ jọ, Muideen Adesola ló ń pè láti Dubai.
Láti?
Ẹ ń gbọ́ mi? Dubai, Dubai.
Láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jọ sẹ́tìrì, Nàìjíríà kò kárí, kò sì lè kárí. Ẹ jẹ́ ká lọ síbi nǹkan tó máa kárí. Yorùbá Nation nìkan ló lè kárí.
That is it.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Yorùbá Nation náà ní nǹkan kan, wọ́n ní nǹkan méjì kan tó jẹ́ wípé nǹkan méjì yẹn ó máa redress everything. Number one, tẹ́ bá lọ wo bí national anthem, wọ́n sọ wípé equal right, bá a ṣe bẹ̀rù la bọ́mọ. So ti ṣe so equal right and justice, tí méjèèjì yẹn bá ti wà nínú òfin, gbogbo nǹkan yòókù ló máa redress. Kò dẹ̀ sí equal right ní Nàìjíríà, kò dẹ̀ sí, kò sí justice ní Nàìjíríà, kò dẹ̀ lè sí. So ẹ má jẹ́ ká tara wa, ẹ má jẹ́ ká tara wa. Equal right and justice, ohun tí Yorùbá gbé dání nìyẹn, Yorùbá Nation gbé dání nìyẹn.
Ẹ ṣeun gan. Ẹ ṣe gan sà.
So ti ṣe So that's just it.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹ ṣeun, sir.
Simple. Yes, sir.
Sílé Olúwa wọ́n wá ń ṣe lè nìyẹn. God if not God go crucify why má da iná mi pariwo.
Ẹ kó tó di pé a kú lórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa.
Orin Fadé Brown ni orin olótùn pè lọ́wọ́ yẹn, ẹ máa sọ̀rọ̀ ẹ̀.
Ẹ jẹ́ ká sọ fún yín pé ayébọ̀bọ̀ tí wọ́n jẹ́ olóṣèlú tó jẹ́ pé APC ni wọ́n jẹ́ tọkàntọkàn, olóṣèlú tí wọ́n jẹ́ wọn ètò ṣe PDP o, olóṣèlú tí wọ́n jẹ́ APC ni wọ́n. DJ Babs J dúró fún pé Yorùbá Nation now. Ìlérí kan wá ń bẹ tán méjèèjì lé síra wọn. Yorùbá Nation ní pé lágbára Ọlọ́run títí December ká máa retí orílẹ̀-èdè. Ayébọ̀bọ̀ wá ní tó bá di December tí wọ́n bá ti gba orílẹ̀-èdè, kí DJ Babs mọ̀ wá sínú studio ń bímọ o. DJ Babs náà wá ní tán bá dẹ̀ ti gba Yorùbá Nation, àwọn ò fẹ́ ráyè bọ̀bọ̀ studio mọ́. Ọ̀rọ̀ wá di pé oṣù kẹwàá ti ń lọ báyìí.
Kò yé wọn, yóò yé wọn lọ́la.
Kò sí wàhálà.
Ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa, kínní kan ni mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ dájú pé oníkálukú pẹ̀lú opinion ọkọ̀ ẹ̀. Àwọn tó tẹ̀lé Labour Party, opinion tiwọn nìyẹn. Àwọn oní APC, àwọn oní PDP, oní Yorùbá Nation náà dẹ̀rẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sọ pé wọ́n ṣe ń polongo Yorùbá Nation.
Opinion
Opinion tiwọn náà nìyẹn. Ìta wa mọ̀ ni pé láàrọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, àwọn kan ní ológun náà máa gba kíní yẹn last. Oníkálukú kan Gẹ̀ẹ́sì náà ni. Ètò dá mi lójú ni pé by this time 2023, nínú kí Yorùbá Nation ṣẹlẹ̀, nínú kí Tinubu wọlé, tàbí kó jẹ́ pẹ́lú mi ní bó dẹ̀ ṣe pológun náà ni mọ̀ pé ń ṣe by this time lọ́dún tó ń bọ̀, ìka ti ṣẹlẹ̀ ńbẹ̀. Àdúrà wa ni pé eléyìí tó bá máa ṣẹlẹ̀, ẹ̀mí tiwa ò ní bá lọ.
Àmín.
Tẹbítẹbí, taratara.
Àmín o.
Ẹ dágbére fún àfáǹsì yín o pé ká tó pàdé yín jọ Thursday tó ń bọ̀.
Ẹ̀yin fans mi, ẹ àwọn fans àwa, ok, ẹ gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò wá látìgbà tí tó ti bẹ̀rẹ̀, ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa pátápátá. Ẹ má jẹ́ ká fìjà ṣe o, ẹ jẹ́ ká fìfẹ́ ṣe, nítorí pé wọ́n ní pé ìfẹ́ borí ohun gbogbo. Lágbára Ọlọ́run, ẹ̀yin láò mọ̀ bá o, àwa náà ní ẹ ò mọ̀ rí ẹ wọ́n ní fìkan kọ́nu wa ṣe àwátì láṣẹ Èdùmàrè. Kó tó dùgbà tátùjọ máa pàdé, orúkọ tèmi òfìgbà kẹ́yìn padà, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀, ayé kan global kan náà ni Ayébọ̀bọ̀ International.
Tó gbogbo ẹ̀yin yẹn, má gbàgbé ẹ bá a ṣe ń kó lórí tẹ lórí Facebook tẹ́ ń wò wá yìí, ẹ má gbàgbé pé QH Radio, ìyẹn rédíò wa gangan, ẹ̀yin tẹ́ ẹ bá tí ì ní app yẹn lọ́wọ́, torí pé 24 hours la fi ń wà lórí rédíò. Ẹ rí i pé lórí Facebook sí àti lo 2 hours àti ń lọ, ṣùgbọ́n rédíò wa gangan, QH Radio, tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ ní gbogbo ìgbà, 24 hours ni. Oríṣiríṣi àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan, Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan wà tó jẹ́ pé orí rédíò ni wọ́n ti ń gbọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì ní app yẹn lọ́wọ́, ẹ lọ sórí Play Store, ẹ download QH Radio lórí Play Store yín fẹ́yìn tẹ́ ẹ lo Android. Àmẹ́yìn tó jẹ́ pé ẹ ń lo iPhone, ẹ lọ sórí Apple Store, ẹ lọ download QH Radio. In fact, bàbá ṣe ń parí sínsìnsìn, ẹ rí oríṣiríṣi àwọn orin tó ń lọ lọ́wọ́, àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. 24 hours operation ni o. Ẹ lọ download ẹ. Ẹ̀yin tẹ́ ẹ Android, ẹ lọ sórí Play Store, ẹ download QH Radio, kẹ́ ẹ máa gbádùn music for 24 hours àtàwọn ètò míì lóríṣiríṣi tá à ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ń lo iPhone, ẹ lọ sórí Apple Store, ẹ lọ download QH Radio, kẹ́ ẹ máa gbọ́ gbogbo àwọn music lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin DJ Babs.
Àbá.
Ẹ já lórí ẹ dágbére.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣètò lẹ́nìí, àwọn tí wọ́n gbọ́ wa, àwọn tí wọ́n wò wá live lórí Facebook, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ olórí àdáńdàtàn ni. Lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe. Ẹ ti mọ ìgbà tá à ń wọlé, tá a bá dẹ̀ ti wọlé, ó máa fún yín notification. Tẹ́ bá dẹ̀ ti ń rí, ẹ máa bá wa share lágbára Ọlọ́run. Yorùbá Nation lèmi sì wà, mo sì wà digbí, kò sí nǹkan kan tó yí mi lọ́kàn padà. Ẹ wá fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa kọrin ọ̀tẹ̀, kó máa kọrin.
Wọ́n ní kò yé àbíkílẹ̀ pé òun ṣe.
Ọ̀tẹ̀ kọ́. Kò yé wọn.
Káwá wọ ẹni tó máa yé sẹ́ẹ̀rì tí ò wá yé wa yẹn, á wá padà yé ẹ̀yìn náà nígbà tí tásìkò bá tó. Lágbára Ọlọ́run, the election tó ń bọ̀ o, bóde Yorùbá Nation tá a fẹ́ gbà o, á bá wa láyé, á bá wa láàyè. Tó bá wá fagídí níwọ̀n ní fún wa tó jẹ́ election náà ni, ẹjọ́ nítorí Ọlọ́run, àfẹ́ kó èèyàn kankan. Ẹ ìtẹ́ bá ti rí i pé wọ́n bẹ̀rẹ̀ bò lọ yàgò wọn, ẹjọ́ para wọn, ẹ má jẹ́ ó pa yín. Ẹjọ́ para wọn, ẹ má jẹ́ ó pa yín. Ẹ fi wọ́n lẹ̀, ẹjọ́ sọ Nàìjíríà di bọ́ bá ṣe fẹ́ dà. Àmọ́ wa mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run. Orúkọ tèmi, Balógun Babájídé lorúkọ mi, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run.
Tó Ẹ̀yin olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Quadri Hamzat, ẹ ti mọ̀, á pàdé lágbára Ọlọ́run tó bá di ní ọjọ́ 8. Ẹ ṣeun, ó dàbọ̀.
Nìyẹn gọ́dẹ̀ if not God go crucify why ma die iná mi pariwo. Gọ́dẹ̀ ṣó gbàgbọ́ pé gọ́dù nàálà o, ṣó gbàgbọ́ pé gọ́dù nà ẹlẹ́lẹ́, ṣó gbàgbọ́ pé gọ́dù nàálà o, ṣó gbàgbọ́ pé gọ́dù nà ẹlẹ́lẹ́. Ọlá ló tì mí òkun lọ́lọ́run, olùkọ́ rẹ̀ rẹpẹtẹ ni. Ọba bí Ọlọ́run ò sí o, kò sọ́ba méjì bí Ọlọ́run wa. Ọlá ló tì mí, barista tó lówó lọ́wọ́. Tíyẹmí aláṣẹ My Base Records, bá mi tọ́jú tí lọ attention, bá mi ṣètọ́jú Spyro Freezable, jọkùn ọ̀làbọ̀ Femix òṣèbò màdùgbẹ́ o. King David ọmọ bàbá olówó, gbogbo MBRS DML SQ tẹ̀ṣẹ́ o. Ọkọ ìyàwó ló tún gbé sí mi létí, ó sọ pé ká má ṣe tún gbà nìkan, pé ká mọ̀ra máa mix ẹ̀ ló fi wá sọ wípé Versace, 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 what the one you like how you flash it means like say you no be yashi, even though that you shake your yashi, lele lele lẹ́gbàá you bad. Baby wuyu.